Muslim, bí wọ́n ṣe lè jẹ òkú èèyàn, òkú ọmọdé, obìnrin àti ẹni tó bá lóun ò ṣe ìsìlámù mọ́.
No, kí n la fẹ́ bẹ̀rẹ̀ ibi ṣẹ̀ríà la ti fẹ́ bẹ̀rẹ̀.
Bí wọ́n
Ṣẹ̀ríà ni àbá kọ́kọ́ lò.
Ok, ẹ ó yá, ẹ jẹ́ á lọ, ẹ gbé ṣẹ̀ríà yẹn lẹ̀.
So Ẹ̀yin èèyàn wa, ẹ kí n kárí ṣàfihàn fídíò yìí, ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. So lẹ́yìn tá a bá ti rí i, àwa lọ ka ṣẹ̀ríà kẹ́ẹ̀kan lè mọ̀ pé iye gbogbo pé ṣẹ̀ríà is only meant for the Muslims, irọ́ lásán ni. Ṣẹ̀ríà wọ́n fẹ́ fi gbalẹ̀ ni, wọ́n dẹ̀ fẹ́ pa gbogbo ẹ̀yin tẹ́ bá ti ṣe Islam ni. So ẹ máa gbọ́.
In the Federal Capital Territory, Abuja, a Christian property owner in a viral video alleged that the Sharia Court of Appeal seized and auctioned his shop to recover a tenant's unpaid debt, despite his possession of title deeds and the tenant's goods remaining inside. The incident, which occurred on Tuesday, has sparked widespread debate about jurisdictional overreach. Well, let's take a look before we come back for a discussion.
I was in my shop 3 months ago. Some people just carry motor come. Say they are from Sharia Court of Abi Igudu, that their chief litigation and chief registrar has auctioned my shop. I told them that I don't have any case with them. Why should they auction my shop? I built this church in 2012. Oh, I arrest their first shop in number. I arrest one to somebody. They said the person in the shop is showing them credit. I told the person owner, why can't people pack his goods? That the goods inside that shop. They don't care about the goods. They say what they know is they want to take that shop. I said the person should come to the court and tell if I'm the owner of the shop. I go there. Even though I'm a Christian, I said I want a Christian go to Sharia court. They say I must stop if I'm the owner, that they will give me my shop. I take all the documents to them. Even when I reach here, they even see the document, say they will do investigation. All I see today, they just come here, carry paper come, say they are auction the shop, that they are being hand over because I'm a Christian, because I'm Igbo, they collect my shop. Sharia court, even if they will follow the law, as a Christian, what I have to do with Sharia court? Go help me, oh, go help me, oh, go help me, oh.
So nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ nìyẹn ṣáà jẹ, ó jẹ owó, ó jẹ gbèsè, wọ́n dẹ̀ gbé lọ sí Sharia court despite the fact pé kò kí ń ṣe mùsùlùmí. Wọ́n dẹ̀ lọ fi Sharia court, wọ́n dẹ̀ seal ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n ta ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n náà máa ta ṣọ́ọ̀bù ẹ̀ àti ọjà sì wà nínú ṣọ́ọ̀bù ẹ̀ o, wọ́n ta gbogbo ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ìtumọ̀ ẹ̀ ní pé tó máa sọ pé Sharia is only meant for the Muslims, irọ́ lásán ni. It's a way, ẹ mọ̀ pé ẹ̀sìn Islam ẹ̀sìn irọ́ ni. Everything nípa Islam ẹ̀tànjẹ ni, ẹ̀tànjẹ náà fi gbé wọlé, ẹ̀tànjẹ ni wọ́n fi ń tan àwọn èèyàn wa sínú ẹ̀. So gbogbo nǹkan tó wà nínú ẹ̀ irọ́ ni. Ẹ̀tànjẹ ni wípé Allah òun ni Ọlọ́run, irọ́ ni, Allah ò kì í ṣe Ọlọ́run. Ẹ̀tànjẹ ni pé Muhammadu òjíṣẹ́ Ọlọ́run ni, irọ́ ni, Muhammadu kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run. Ẹ̀tànjẹ ni pé Quran ọ̀rọ̀ Allah ni, irọ́ ni, ọ̀rọ̀ Allah kọ́. Lakum dinukum, ṣẹ̀sìn jẹ́ kí n ṣe tèmi, ẹ̀tànjẹ lásán ni. It's a way to kán lè fi penetrate, kán lè fi pọ̀ ní àárín wa, òun ni wọ́n fi ń ṣe gbogbo àwọn nǹkan yẹn. So tí gbogbo wa bá wá lajúlẹ̀, tá a kọ̀, tí a sọ̀rọ̀, tí a tètè gba àwọn èèyàn wa tó jẹ́ mùsùlùmí, ká tètè kó wọn kúrò nínú ẹ̀sìn burúkú yìí, ẹgbẹ́ òkùnkùn yìí, kí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀ gangan tó bá tiẹ̀ wá bẹ̀rẹ̀ sí lo ṣẹ̀ríà? So mo fẹ́ sáré gbé ṣẹ̀ríà jáde, ẹ fún mi ní ìṣẹ́jú kan kí n gbé ṣẹ̀ríà jáde. So àá ka ṣẹ̀ríà yẹn, àá lè rí i pé nǹkan tá à ń ṣe yìí, gbogbo wa, iṣẹ́ gbogbo wa ni o, gbogbo wa gbọ́dọ̀ ṣe ni. Ìdí ni pé tí a ò bá ṣe é, àwọn àgbà ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. Tí a ò bá ṣe, tẹ́ ẹ bá lọ gọra yín, tẹ́ ẹ jẹ́ tí kí wọ́n lọ gbé ṣẹ̀ríà wọlé, tí ẹ tètè lahùn sókè pé a fẹ́ ṣẹ̀ríà o. Mùsùlùmí tó bá sọ pé òun fẹ́ ṣẹ̀ríà, ó kéré. Ṣebí ṣẹ̀ríà sì wà nílẹ̀ Haúsá, ó wà ní Afghanistan. Mùsùlùmí dẹ̀ lọ̀rẹ́ mùsùlùmí, wọ́n lè lọ síbẹ̀ kán lọ máa gbé bẹ́ẹ̀, free visa ni, wọ́n á máa tọ́jú wọn, ọ̀fẹ́ lọ́ máa máa jẹun. So mùsùlùmí lọ̀rẹ́ mùsùlùmí, àwa ò fẹ́ ṣẹ̀ríà torí wípé ilẹ̀ tọ̀dọ̀ tiwa, ilẹ̀ Yorùbá, ilẹ̀ ẹlẹ́bọ ni, kò kí ń ṣe ilẹ̀ ṣẹ̀ríà, kò ń ṣe ilẹ̀ mùsùlùmí. So a máa wá ka àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ sí ìwọ tí o ò kí ń ṣe mùsùlùmí tí o bá lọ fààyè gba ṣẹ̀ríà, torí gbogbo yìí báyìí, nǹkan tá à ń sọ yìí, àjọṣe gbogbo wa ni o. Gbogbo ẹni tó bá ti gbọ́ kó sọ fẹ́ni tí ò tí gbọ́, kó nílé kó gbọ́ kó sọ fún toko. So ẹ yẹ kí a ṣàlàyé káwọn nǹkan tí ó wà nù ṣẹ̀ríà. Wọ́n ní official penalty in Islam, Sharia law. Ah, olówó Èkó dà? So
Ẹ jí kó lówó kó dé.
Ẹ Na official penalty in Islam, Sharia law.
Wọn bí ó yá. Àwọn òfin tó máa ń lò nínú ṣẹ̀ríà tó máa fi ṣèdájọ́
To leave Islam,
Tó bá fi ẹ̀sìn Ìsìlámù lẹ̀ tó lóun ò ṣe mọ́,
death by beheading.
Wọ́n máa gé orí ẹni náà, wọ́n lè mú okùn kó fi sí lọ́rùn, wọ́n á pa á nípasípayọ.
Atheism,
Ẹni tó lóun ò nígbàgbọ́ yẹn, àwọn tó máa ń ní àwọn ò gbàgbọ́ pa nǹkan kan, àwọn yẹn ò fẹ́ mẹ́nìtì pa àwọn ò gbà nǹkan kan gbọ́, irú àwọn ẹni bẹ́ẹ̀ ńkọ́?
Death by beheading.
Irú àwọn ẹni bẹ́ẹ̀, wọ́n máa mú orí wọn sílẹ̀ báyìí, wọ́n máa fi àdá gé, wọ́n á pa á nípasípayọ.
Drinking alcohol once or twice,
Ìwọ tó o bá mu títí wọ́n ká ẹ mọ́bẹ̀ lẹ́ẹ̀kan àbẹ́ẹ̀ méjì, ikú pa ẹ́.
40 or 80 lashes of cane.
Wọ́n á kọ́kọ́ nù ẹ́ ní ẹgba 40 àbí 40 lẹ́ẹ̀mejì.
Drinking alcohol three or four times,
Ìwọ tó mu títí wọ́n ká ẹ mọ́bẹ̀ lẹ́ẹ̀mẹ́ta àbí lẹ́ẹ̀mẹ́rin,
death by beheading.
Wọ́n á tẹ́ orí ẹni náà sílẹ̀, wọ́n á fi àdá, wọ́n á fi gé píó, àbí kí wọ́n mú okùn sí lọ́rùn, àbí kí wọ́n yìnbọn tẹ́mi àfi bọ́ lára ẹ̀.
Adultery,
Ẹni tí wọ́n bá tó ṣe
if married,
ẹni tí wọ́n bá tó ṣe àgbèrè, bí ó ti lọ́kọ, ó ti láya, wọ́n lọ pẹ̀lẹ́ lómi.
death by stoning.
Ẹni yẹn, wọ́n máa gbẹ́ ilẹ̀, wọ́n á rí mọ́, wọ́n á da yẹ̀pẹ̀ bò, á kó orí ẹ̀ nìkan, wọ́n á wá lẹ̀ lókò pa, ẹ lẹ̀ lókò pa.
Fornication, if not married,
Ẹni tí wọ́n tún bá náà tó tún wùwà ó lọ́kọ ó láya, wọ́n ka mọ́bẹ̀ pé kò tí ì lọ́kọ, kò ì láya,
100 lashes and 1 year banishment.
Wọ́n máa nà án ní ẹgba 100, wọ́n á dẹ̀ lé kúrò nílùú fún ọdún kan.
Rape, if married,
Ẹni tó fi tipátipá báyàn sùn tó bá jẹ́ pé ó ti ṣègbéyàwó,
death by stoning.
Wọ́n máa gbẹ́ ilẹ̀, wọ́n máa rí mọ́, wọ́n á wá lẹ̀ lóko tẹ́mi àfi bọ́ lára ẹ̀, lóko pa.
Rape, if not married,
Ẹni tó fi tipátipá báyàn lò pọ̀ bí a kò tí ì lọ́kọ, kò ì láya,
100 lashes plus 1 year banishment.
Ẹgba 100, wọ́n á dẹ̀ lé kúrò nílùú fún ọdún kan.
Homosexuality,
Àwọn tó jẹ́ pé akọsákọ, ẹ ti mọ Muhammadu náà ṣe irú ẹ̀ o.
death by stoning.
Irú ẹni náà, wọ́n máa gbẹ́ ilẹ̀, wọ́n á rí mọ́, a kò rí ẹnìkan ta, wọ́n á lẹ̀ lóko pa.
Blasphemy,
Ẹni tó sọ̀rọ̀ Muhammadu, ah, mo rí Muhammadu nígbà tó jalè o, Muhammadu wọṣọ obìnrin o, Muhammadu fáyìsà lọ́mọdún 6 o, Muhammadu ó ṣàgége o, wọ́n dó Muhammadu o, tó bá ti sọ̀rọ̀ Muhammadu láì dáa,
death by beheading.
wọ́n máa pa ni o, wọ́n á pa ẹni náà nípasípayọ.
Fighting against Muslim jihadists,
Ìwọ tó kì í ṣe Muslim, táwọn àáfàá wa ń ṣe wáàsí, tó wá ń sọ̀rọ̀ fẹ̀sìn ẹlẹ̀ wá gba Islam, tẹ́ bá jọ ní gbólóhùn asọ̀ tó di ìjà,
death by beheading.
Irú ẹni náà, wọ́n máa gé orí, àbí kí wọ́n yìnbọn tẹ́mi àfi bọ́ lára, àbí kí wọ́n fún okùn mọ́ lọ́rùn kó yẹgi fún un.
Waging war against Allah and Muhammad,
Ẹni tó ń sọ̀rọ̀ nípa Allah àbí Muhammadu tó lóun fẹ́ bá wọn ṣe, wọ́n lẹ́nu yẹn, wọ́n ló ti bí ìgbà tó kọjú ogun sálà àti Muhammadu nìyẹn o.
Death by beheading, crucifixion.
Wọ́n nírú ẹni náà, wọ́n á fokùn sí lọ́rùn, wọ́n á yẹgi fún un, àbí kí wọ́n yìnbọn, àbí kí wọ́n bẹ́ orí ẹ̀.
Causing mischief, corruption in the land,
Wọ́n ní ẹni tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò da, ọ̀rọ̀ kùngbákùngbé nípa Islam, àbó ń sọ̀rọ̀ nípa Muhammadu àbá Allah, wọ́n ní wọ́n á gé orí ẹ̀, wọ́n á gé púrò, àbí kí wọ́n kàn mọ́gi àgbélébùú,
death by beheading, death by beheading, crucifixion, amputation,
àbí kí wọ́n gé apá ẹ̀ kan, apá ọ̀tún, ẹsẹ̀ òsì, wọ́n á ṣàgé kéékèèké.
and exile.
Wọ́n lẹ́yìn tó ti gé apá ẹsẹ̀ apá ọ̀tún, tó ti gé ọwọ́ òsì, wọ́n ti sọ́ di mẹ̀kúrú, wọ́n wá lè kúrò nílùú ẹ̀ pé ènìyàn ò jámọ́ kankan, wọ́n wá lè kúrò nílùú.
Drug smuggling,
Ẹni tó bá bá bíyá ó gbé egbògi olóró wọlé,
death by beheading. Ẹ bá mi tẹ́ fún wa.
Wọ́n á gé orí ẹni náà.
Highway robbery with no murder,
Ẹni tó lọ digunjalè tí kò pààyàn, kò tàjẹ̀ sílẹ̀,
hand and foot amputated.
Wọ́n ní kí wọ́n gé apá ọ̀tún ẹ̀, ìyẹn apá, kó gé ẹsẹ̀ òsì.
Failed highway robbery with murder,
Ẹni tó lọ sójú ọ̀nà pópónà márosẹ̀ tó fẹ́ jalè, àmọ́ ó ní ìjákulẹ̀ níbi olè yẹn, kò rólè yẹn jà, tó bá mu,
death by beheading.
Wọ́n lọ máa gé orí ẹ̀ píó.
Highway robbery plus murder,
Ikú pa. Ẹni tó lọ jalè lójú ọ̀nà pópónà márosẹ̀,
death by crucifixion.
Irú ẹni yẹn, wọ́n máa kan igi àgbélébù, wọ́n á kan apá ọ̀tún ẹ̀, ẹsẹ̀ òsì ẹ̀, wọ́n wá mú ẹsẹ̀, wọ́n á lẹ̀ pọ̀ báyìí, wọ́n wá kàn pàpàpàpà.
Stealing, first offense,
Ẹni tó ṣe àfọwọ́rá, bí Muhammadu ṣe jí pátá pupa yẹn, tó kàn ṣàfọwọ́rá, ó jí pátá pupa,
right hand amputated.
Irú ẹni wọ́n ní kí wọ́n gé ọwọ́ ọ̀tún ẹ̀.
Stealing, second offense,
Tó bá tún jalè, tó tún ṣàfọwọ́rá, bí ó tún lọ jí ẹ̀hún owó àbúsùfìyà, tó bá tún mú bí Muhammadu ṣe jalè,
left leg amputated.
Wọ́n ní kí wọ́n gé ẹsẹ̀ òsì ẹ̀.
Stealing, third offense,
Ó wá jalè ẹ̀kẹta, ó di mẹ́ta tó mú,
right hand amputated.
Wọ́n ní kó tún gé apá ọ̀tún ẹ̀. Ah.
Stealing, fourth offense,
Ó wá dẹ̀ kẹrin, mélòó lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹrin, Wọ́n ní kó gé ẹsẹ̀ òsì ẹ̀mọ̀, wọ́n tó ti di mẹ̀kúrú, wọ́n ti gé gbogbo ẹsẹ̀ àtàgbàpá.
left foot amputated. Stealing, fifth offense.
Báwo ló ti ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ẹlẹ́ẹ̀karùn-ún yẹn? Wọ́n wá ẹlẹ́ẹ̀karùn-ún bí yóò lọ fẹnu gbé búrẹ́dì, bí yóò fẹnu gbé búrẹ́dì báyìí.
Bóyá ó fẹnu mú.
Death by beheading.
Tó dẹ̀ jẹ́ pé ibi ló ń pa o, Allah ní bóyá ìfẹ́nu gbé búrẹ́dì yẹn, ó ní kó wá gba orí ẹ̀ mọ́lẹ̀ píó.
Spying.
Ní solution ju kan gé apá àtẹsẹ̀ lọ.
Olórí burúkú ni bọ̀bọ̀ àṣegidi Allah yẹn. Wọ́n ní ẹni tó lọ ṣalamí tó kàn wọ̀lú, bóyá lọ wo táwọn mùsùlùmí wà, Ọlọ́run wò wọ́n bá kan.
Death by beheading.
Wọ́n ní tó bá ẹ bá ti múrú ẹni bẹ́ẹ̀, wọ́n ní kó gé orí ẹ̀.
Witchcraft.
Wọ́n ní bóyá ẹni nǹkan kan tẹ̀ ń ṣe nídìílé yín, bí orò ìdílé yín tẹ̀ ń ṣe, wọ́n wá rí yín, bóyá Ọ̀ṣun ni, gbogbo nǹkan tẹ́ bá ṣáà ti ń ṣe lọ́wọ́n máa ń pè ní witchcraft, gbogbo nǹkan tó ti jẹ́ ìṣẹ̀ṣe ilẹ̀ wa. Wọ́n ní tó bá ti rí yín tẹ̀ ń ṣe, kí ni wọ́n sọ?
Death by beheading.
Wọ́n ní kí wọ́n gé orí wa. Ìjẹ́sẹ̀ gbà ẹ má gbà kí òfin yẹn wọlé wa wá.
Burning or soiling the Quran.
Wọ́n lẹ́ni tó bá jó Kùránì.
Death by beheading.
Wọ́n ní kí wọ́n gé orí ẹ̀.
Rejecting the Quran.
Ní ti Saudi tí China àbí
Ìwọ ìwọ tí wọ́n bá ṣe ìwà, ìwọ tó bá bá sọ̀rọ̀ Kùránì pé Allah àti Kùránì ní ká sọ báyìí, tó bá ní o ò gbà.
Death by beheading.
Wọ́n ní kí wọ́n gé orí ẹni náà. Ẹ̀yin Yorùbá, ṣe máa wá lajúlẹ̀ olóṣèlú kan kó wá nítorí òun fẹ́ ṣe ẹdúró náà ms, kó olóṣèlú kan wá nítorí òun fẹ́ ṣe ọdún 8 àbọ̀dún 4, òun á wá gba ṣẹ̀ríà lọ.
Abandoning
Tẹ bá ti gbọ́ bẹ́ẹ̀, mi ìfẹ́ mi fẹ́ràn olóṣèlú náà. Ọjọ́ tó olóṣèlú kan bá ti sọ bẹ́ẹ̀, ẹ we can manage Sharia law since it's applicable to the Muslim alone, it's not concerning to the Christian and to the other Yorùbás. Ọjọ́ tẹ bá ti gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu olóṣèlú kan, ọjọ́ náà ni kí tí ayé ẹ̀ bàjẹ́, ọjọ́ náà ni kò tán fún un. Like mi ìfẹ́ mọ ẹni náà, mi ìfẹ́ mọ ìfẹ́ jẹ́ bóyá ààrẹ ni o, gómìnà ni o, senator ni, mi ìfẹ́ mọ ipò tó o bá ti gbé, tó o bá ti lò fọwọ́ sí Sharia law nílẹ̀ Yorùbá, ọjọ́ náà lórí burúkú ti bá àti ipò tó ń jà fún o, àtòun gan o, ọjọ́ náà ni kò ní jẹ́ èèyàn mọ́ nílẹ̀ Yorùbá.
Ayé rẹ̀ ti bàjẹ́.
Kí gbogbo ọmọ Yorùbá kẹ́ kọ̀yìn sí, torí irú ẹni bẹ́ẹ̀ tó fẹ́ mú orí burúkú wá sílẹ̀ wa. Tẹ̀dẹ̀ bí Sharia ṣe ṣe ilẹ̀ Haúsá, ọmọ Yorùbá tó bá ti lè múrú èrò yẹn wá, mi ì fẹ́ mọ ipò tó fẹ́ nínú òṣèlú, ẹ ti mọ̀ pé kò ń ṣe ẹni tó yẹ ká fẹ́ kù láwùjọ.
Fẹ́ dógún lẹ̀. Ẹni ní ilẹ̀ Yorùbá ni.
Ẹ tẹ̀síwájú.
Abandoning prayer.
Wọ́n wá di àsìkò òrun, wọ́n ní kó wá kí wọ́n wá pè ń àṣàdù aláìláìláìlá, ayálà sálá, ayálà sálá, ayálà sálá, Allahu akbar, Allahu akbar. Mo ní ẹ wá kírun, mo ní ẹ wá wọkọ̀ ọ̀la, kò sí ọkàn mìíràn tí ẹ lè wọ̀. Mo jẹ́rìí pé Muhammadu òjíṣẹ́ ṣìgìdì Allah alákòóbá ni. Wọ́n wá pè irun kẹ wá kírun, ìwọ tó wá tó lọ
Ìwọ tó
ẹgbẹ́ sókè ló ṣe.
Death by beheading.
Wọ́n ní kí wọ́n gé orí ẹni náà tí ò lọ kírun tó bá ti ń lo ṣẹ̀ríà.
Not paying zakat tax.
Ẹni tí ò san sàká.
Death by beheading.
Wọ́n ní kí wọ́n gé orí ẹ̀.
Associating partners with Allah. Bóyá ẹ tún lọ ń associating partners with Allah, àgbólówó ẹ̀ ti mú tó. So bóyá o lọ ń ṣe Islam, o tún lọ ń ṣe nǹkan míì.
Ti mútu.
Ẹ dà pé orí kò receive call ni.
Àpọ̀ gbà kọ́.
So o lọ ń ṣe Islam, o tún lọ ń fi nǹkan míì kún tí wọ́n bá ti gba ṣẹ̀ríà lọ.
Ẹ jẹ́ máa help wọn.
So wọ́n ní associating partners with Allah.
Èèyàn tó bá ń ṣe nǹkan míì pẹ̀lú Allah.
Tó mú nǹkan míì máa là, death by beheading.
Wọ́n ní kí wọ́n gé orí ẹni náà bọ́lẹ̀.
Wọ́n pa.
Worshipping the sun, the moon or idols.
Wọ́n ní bí èèyàn kan ń bọ oòrùn àbó ń ṣe òṣùpá, bí àwọn tó máa ń ṣe yoga tó máa ń jókòó yoga yoga yùngbà yùngbà ara yùngbà yùngbà, tó kàn jókòó tó ṣe ẹsẹ̀ báyìí, wọ́n ní tó bá mú ẹni bẹ́ẹ̀.
Death by beheading.
Wọ́n ní kí wọ́n gé orí ẹ̀ sílẹ̀ fóyí.
So gbogbo nǹkan tá a kà yìí pátápátá, ẹ má rò pé bóyá mùsùlùmí sí mùsùlùmí nìkan ni. Ìwọ tó bá kí ń ṣe mùsùlùmí, ó apply sí ẹ̀yin náà gẹ́gẹ́ bí fídíò tí a wò lẹ́ẹ̀kan. So àsìkò tá a wà yìí, àwa tá a jẹ́ ọmọ Yorùbá, this is the time we have to stay united than ever. A gbọ́dọ̀ ṣera wa lọ́kan. Ẹ̀sìn burúkú, àwọn ẹ̀sìn tó gbé wá yìí, wọ́n wá fi gbalẹ̀ wa, wọ́n fẹ́ wá fi bayé wa jẹ́.
Fatwa ẹ̀ ń sìn àbí later?
Ẹ ó yá yá, wọ́n fẹ́ wá fi bayé wa jẹ́ ni.
Ms bàbá Ẹ má bínú.
So
Kẹ ẹ jọ tí ọ̀rọ̀ yẹn bá tún ti ń jí bẹ́ẹ̀ yẹn, ó dà pé wọ́n tún ti ń gbọ́wọ́ kọ́wọ́, wọ́n tún ti ń ṣe hanky panky nìyẹn. Ẹ jẹ́ kí ẹ bá wa já kínní sórí afẹ́fẹ́, kó ní kálukú gbé sórí DP ẹ̀, káwọn èèyàn tún mọ̀ padà ibo láti lè rí, torí bóyá wọ́n tún ti lọ ń dọwọ́ rú lẹ́yìn ní kinní yẹn tún ṣe rú wá bẹ́ẹ̀ yẹn.
Tẹ́ ẹ bá wo orí péjì mi, mo pin ẹ̀ síbẹ̀, so ẹ ti rí Sharia law, so ó easy, ó wà náà àwọn fídíò tí mo pin.
Ms èèyàn kan ẹ̀wọ̀n ó kọ́ ẹni Daddy PJ, ó lo flag Nàìjíríà àti Canada.
Ṣé lórí TikTok àbí Facebook?
TikTok ni mo sọ.
Ẹni yẹn ní Yorùbá deserve Sharia law since they accept Islam.
TikTok, ok. Màá lọ wò ó.
Ẹ no.
Èèyàn kan sàlẹ̀ ń bí, ó ní Yorùbá deserve Sharia law since they accept Islam.
Torí ẹ torí ẹ náà la ṣe ń mú Torí ẹ náà la ṣe ń mú àwọn èèyàn wa kúrò nínú Islam.
Ṣé ẹ mọ̀ wípé pásítọ̀ olówó Èkó, ṣe mọ̀ pé Christian ni bàbá yẹn o? Pásítọ̀ ló ń porúkọ ara ẹ̀ o.
Bàbá yẹn ṣe Christian. Ẹ fi bàbá yẹn lẹ̀, bàbá yẹn ṣe Christian. Tẹ bá wò wọ́n, wọn tó ń ṣe ẹ̀sìn méjèèjì pọ̀ ni, so wọ́n ń ṣe collabo ní ẹ̀sìn wọn. Ẹ máa ẹ tí wò jọ́sìn wọn, ẹ tí wò jọ́sìn wọn rí.
Ah, Ṣẹ́ni tó sọ̀rọ̀ yẹn lẹ́ ń sọ?
Bàbá kan ti máa ń wò ní ancestor sọ ancestor, ẹ tí wò ìjọsìn wọn rí.
Ṣóun ló wà níbí? Ṣóun ló sọ̀rọ̀ níbí?
Wọn kọ́, wọn kọ́. Ancestor ṣe wà ń bẹ̀. Ẹ gbìyànjú kẹ́ wo ìjọsìn àwọn bàbá yẹn, ẹ máa rí nǹkan tí mò ń sọ.
Ó àwọn alámúlùmálà yẹn ni.
Chrislam ni wọn, ẹnu Chrislam lọ pèrè àwọn wọn lọ́wọ́n collabo.
Àwọn alámúlùmálà Alámúlùmálà náà ni wọ́n.
Chrislam lọ pè ara wọn.
Nínú ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá.
Ẹ gbóhùn sókè, ms, ẹ jẹ́ ká sáré ka kínní pápápá.
Tá a bá lè mú kinní tó bá lè tú sí èdè Yorùbá, torí àwọn ìyá wa tó wà nínú ọjà, ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn wọn ò lè ka èdè òyìnbó yìí.
Ẹ jẹ́ ká sáré ka kínní ìtàn àti tú àti ṣe mo ti sọ fún yín pé ó wà lórí péjì mi ní TikTok níbí. Mo pin ẹ, ẹ lè download, anybody lè post ẹ.
Ẹ mo mọ̀, mo kàn ní pé tá a bá lè tú sí Yorùbá, ó máa tún rìn jìnnà.
Gbóhùn sókè, ìyá wa, ẹ jẹ́ ká sáré ka kínní, à á lè fún yín ní gbohùngbohùn. Ẹ ṣe máa.
So ibi tá a kọ́kọ́ fẹ́ kà yìí, a kọ́kọ́ ka, mo fẹ́ ka Quran yìí. Quran yìí sọ àwọn nǹkan tí àwọn mùsùlùmí lè jẹ, halal. So láti bí a máa wá lọ gbé hadith kan jáde, a máa kà, a ṣẹ̀ wá ka fatwa yẹn. Ẹ rí i pé níbí ẹ gbọ́ àwọn nǹkan tí wọ́n ní káwọn mùsùlùmí jẹ. Wọ́n ní ó ti ṣàlàyé nǹkan tí wọ́n máa jẹ níbí ní Quran chapter 2 verse 172. Ó ní, "O you, O believers,
Ẹ̀yin mùsùlùmí òdodo,
eat from the good things we have provided for you
ẹ jẹ níbi nǹkan tó dáa tí a pèsè fún yín o,
and give thanks to Allah if truly you worship Him alone."
Ẹ dẹ̀ dúpẹ́ fún Allah tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ ń jọ́sìn fún Allah.
So now 173, ó ní he has only forbidden you to eat carrion, blood, swine, and what is slaughtered in the name of any other than Allah.
Allah lóun ti ṣe àwọn nǹkan tó jẹ́ ìwọ̀ fún yín, àwọn òkú ńbete, ẹ̀jẹ̀ ẹran ẹlẹ́dẹ̀ àti ohun mìíràn tí wọ́n pe orúkọ Allah sí. Ó lóun ṣe léèwọ̀ fún yín.
Now, but if someone is compelled by necessity,
Allah ní tí ebi bá ti wá pa ẹ̀yin mùsùlùmí tó rí yín ti fẹ́ yí, tójú yín fẹ́ yọ bọ́, tébi ti pa ayé yín, tó ti pa alẹ́ ayé yín bàjẹ́, tẹ́ ẹ̀ rí nǹkan jẹ, tẹ́nu yín gbẹ.
ṣe ṣe ti ń rí bẹ́ẹ̀ nǹkan nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ dì mú. Ẹ̀hẹ́, neither driven by desire nor exceeding immediate need,
Allah ní tẹ́ ẹ bá ti gbẹ́nu sí nǹkan tẹ́ ẹ nílò, ó ní kò ń ṣẹ̀ṣẹ̀ o, kò ṣẹ̀ṣẹ̀ fún yín.
they will not They will not be sinful.
Allah ní kò ṣẹ̀ṣẹ̀ fún yín, ó ti mọ̀ pé ẹ rí nǹkan jẹ ni, ẹ lè jẹ ẹlẹ́dẹ̀, ẹ lè jajá, kò ń ṣẹ̀ṣẹ̀ mọ́ torí ebi ti pa yín, ojú yín fẹ́ yọ bọ́.
Now, Láti ibẹ̀ a wá lọ sí hadith. Ẹ ká gbé kí n fi orúkọ hadith yìí, kí n fa hadith yìí wọ̀nyí. Mi tẹ̀ mọ́ orúkọ hadith yìí ní Al-Ikna fi Hal Al-Afas Abi Yuja volume 2. Òun ni hadith yẹn. So kí ẹ kí n tún ṣe ojú ẹ̀ dáadáa. So hadith yẹn ni. So ẹni tó bá fẹ́ screenshot ẹ̀, ẹ lè screenshot ẹ̀. Al-Ikna fil Al Al-Afa, òun ni. This is the hadith.
Al-Ikna fi Al Alpha Abi Suja volume 2.
So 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 Gbogbo wa rí nǹkan tí wọ́n sọ ńgbà yẹn. Wọ́n ní a lè jẹ aṣẹ́léwọ̀, ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀, nǹkan kan tàbí àwọn nǹkan tí wọ́n bá pa tí wọ́n ò pe orúkọ Allah sí. Now, ẹ ká tún wá tẹ̀síwájú nínú hadith yẹn láti ti fẹ́ ká yìí. Wọ́n ní it is a lawful permissible person finds carrion and the likes.
Wọ́n ní pé ó tọ́nà o tí èèyàn bá rí ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ tí ó fẹ́ràn.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé ó sọ bẹ́ẹ̀ náà nù Quran yẹn. Wọ́n ní he may eat it to ward off anger hunger.
Ká lọ. Wọ́n ní tí ebi bá pa, Allah àti Muhammad ló sọ, ó ní tẹ́bí bá pa àwọn Muslim tó ju yín fẹ́ yọ bọ́, tẹnu yín ti gbẹ, tẹ́ ẹ̀ rí nǹkan jẹ, ó ní ẹ lè jẹ ẹlẹ́dẹ̀, ẹ lè jẹ ajá, kò sí nǹkan tó máa ṣe.
He will not be harmed.
Ó ní kò ń ṣe ẹ̀ṣẹ̀ fún yín, kò ní ìpalára, ẹ gbẹnu sí.
As it is the explicit text of the Imam, he said,
Ó ní nípa nǹkan tí ìmọ̀ọ́mù àgbà yín tó tún ṣàlàyé lórí o.
if a man is compelled until he drinks swine or eats forbidden food,
Ó ní tí ọkùnrin tó bá gbẹnu sí ẹ̀hún ọtí amúnúdùdùn àbí ó gbẹnu sí, ó jẹ àwọn ẹran tó ní wọn lè jẹ yẹn,
then he may do so if he fears death or severe harm.
Allah àti Muhammadu, tẹ́bí bá ti pa ẹ̀yin Muslim tójú yín fẹ́ yọbọ́, tẹ́nu yín ti gbẹ, tẹ́ ẹ̀ rí nǹkan jẹ, ó lẹ́ ẹ lè jẹ ẹlẹ́dẹ̀, ẹ lè jẹ ajá.
He is only allowed to use He is only allowed to use what Suffice his need.
Òkú ìbété kẹ. Ó ní kẹ́ jẹ gbogbo ẹ̀. Ó ní nítorí pé ẹ nílò rẹ̀, ẹ rí nǹkan jẹ, ẹnu yín ti gbẹ, ó ní kẹ́ ẹ gbẹnu sẹ́ni tí gbẹnu sébù.
And it does not extend beyond satisfying necessity.
Ó ní nítorí pé ó jẹ́ nǹkan tẹ́ ẹ nílò ní ẹ gbẹnu sí, ẹ jẹ́ anything, kí ló ń jà ráàmù.
This is also what the Imam said when asked by Abu Abdullah. He said,
Ìmọ̀ọ̀mù àgbà yín gbéra nígbà tí Abu Abdullahi tó ń wí pé
"This is an exception that applies only to the necessity of saving life."
Ó ní eléyìí pé Allah àti Muhammadu ó filẹ̀ fún yín pé kẹ́ ẹ má bàa kú lórí ebi. Ojú yín ti fẹ́ yọ, ẹ̀yin Muslim, ẹnu yín ti gbẹ, ẹ rí nǹkan jẹ, tí ń pọ ìtọ́ lẹ́nu, kẹ́ ẹ má bàa kú, Allah ní ẹ lè jẹ ẹlẹ́dẹ̀, ẹ lè jẹ ajá, ẹ jẹ anything eatable.
And for the compelled person,
Nípa àwọn nǹkan àkójọ tó kó pọ̀,
it is permissible to eat human flesh.
Yépa nínú Islam, Allah àti Muhammadu ní pé ẹ lè jẹ ènìyàn, ọmọ ènìyàn bíi tiyín, ẹ lè jẹ kẹ́ ẹ fi ṣe barbecue àbí suya àbí pepper soup, kẹ́ ẹ dẹ̀ máa jẹ.
If no other carrion is found besides it.
Yúngbà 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 yúngbà. Ó ní nígbà tó o bá ti rí ẹran òkú ńbete àbí ajá tó o rí nítòsí rẹ, tẹbi dẹ̀ pa ẹ́, tójú ẹ fẹ́ yọbọ́, tẹnu rẹ ti gbẹ, gẹ́gẹ́ bí mùsùlùmí, ó lóo lè jẹ ènìyàn kó o sè é ní pepper soup àbí kó o yán ní barbecue, kó o dẹ̀ máa jẹ.
So, gbogbo wa rí pé
Ìwọ Muslim, ẹ wo orí burúkú tó fẹ́ gbé wá sílẹ̀ wa. Àwọn kan ní mo fún Muslim lọ́rùn pa, Allah àti Muhammadu mo fún lọ́rùn pa.
Gbogbo wa rí pé Láti inú Quran àwa sí hadith, láti inú hadith àwa lọ sí fatwa.
Muslim kẹ̀, mo fẹ́ pa Allah àti Muhammadu. Àwa sí fatwa. À ń lọ fatwa báyìí.
So ẹ ẹ ti kọ́lẹ̀ o, ẹ ká lọ sí fatwa 68.
Kẹ́ lè mọ̀ pé ẹ̀rí ẹ̀rí bẹ́ńlẹ̀, ẹ̀rí bẹ́ńlẹ̀ yẹ́kẹ́yẹ́kẹ́.
Ẹ tẹ̀ sí ẹ tẹ̀ sí Google fún ara yín o. Fatwa, tẹ́ bá yìí tẹ̀ síbẹ̀, fatwa 68, tẹ̀ wá sí.
Ẹ̀rí pé ẹ̀rí ń bẹ́ńlẹ̀ yẹpẹyẹpẹ, kò ń ṣe kéèyàn kọ́kọ́ jókòó pé àwọn kan sọ pé kinní kan no. Wọ́n ní wọ́n pè yẹn, àwọn òṣè yẹn mọ́. Ànábì ló ń sọ fún wa pé Jubril sọ fún mi pé Allah sọ pé, àmọ́ Jubril wá bá Muhammadu pé Allah sọ fún mi pé, ànábì náà wá bẹ̀yìn Muslim pé Jubril sọ fún mi pé Allah sọ pé. Àwọn òsọ yẹn ń bí o, bá a ṣe ń sọ là mẹ́rin ẹ̀ síta ṣe rí. So nǹkan tó le fọ́wọn àwọn àáfàá, ṣéèkì wọn, ìmọ̀ọ́mù wọn láti tẹ́rí sí ń bíbá yìí nìyẹn, torí tó o bá wá, a ó fún ẹlẹ́rìí tó dájú. Ẹ̀rí la máa ń lò ń bí, à ń sọ̀rọ̀ ẹnu ṣóṣoṣoṣoṣoṣo, show working, àwa máa ń show working bíbá yìí ni. Muslim lè jẹ èèyàn, ọmọ ènìyàn, wọn á fi ṣe pepper soup, barbecue, wọn á máa jẹ àbí suya.
Àwùsùbìlà.
Àwùsùbì tù lélẹ́yìí o. Ó yẹ ẹ jẹ́ aka fatuwa yẹn, ẹ jẹ́ àlọ́.
Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ kí n
Ọmọ tó pààyàn, tó pa Hafsat ní Ìlọrin yẹn, wáyé tí Sáré àdìsí yìí pé òun fẹ́ jẹ́ Hafsat
Ramon, bẹ́ẹ̀ ni. Gbogbo nǹkan tí wọ́n rí yẹn, ó dàpọ̀ ti jẹ́ ni, ó ti jẹ́, ó ti jẹ́ ni.
Náà bọ́ ẹ kó fún wọn ní àyà yìí ni pé òun kà nínú àdìsí bẹ́ẹ̀ àwọn bá filẹ̀.
Ẹ ṣe mọ̀ pé ó lè máa sọ kán ọlọ́pàá yẹn ni kò dákẹ́ máa ms ẹ ṣe pápápápá.
Mo ń bọ̀, ẹ mo ń bọ̀.
Bá ṣe kà yẹn gbúdọ̀ tó tẹ̀lé torí àwọn tó bá fẹ́ tún gbọ́ ní ẹ̀yìn.
Ẹ mo screenshot yẹn
Ẹ̀rí pé ẹ̀rí là ń lò bí, kò ń ṣe pé wọ́n ní pé mo gbọ́ pé ná ìwọ wá ta pé ìwé yín ò sọ bẹ́ẹ̀, à ń fún ẹ bá ṣe ń kà kálà kan sọ ni. Ẹ Muhammadu wa sọ pé lọ́jọ́ kan ìyá kan bá ń rogi lọ, ìyá òun bá ń lọ, ànábì bàbá ìyá ẹ jẹ́ ràn yín lọ́wọ́, ànábì bàbá ìyá òun gbégi, ìyá yẹn bá ní, "Ah, ọmọ dáadáa ni wọ́, ìwọ tí ẹ ń ṣe ọmọ ànábì, ọmọ burúkú tó ló máa pààyàn tó ń gbé bẹ̀ yẹn."
So ẹ kí Wọ́n ní
Ànábì bá sọ fún ìyá yẹn pé èmi lànábì. Ìyá yẹn bá ní, "Ah." Ìyá yẹn bá torí ẹ wá gbà sílámù. Gbogbo ọ̀rọ̀ yẹn ẹ mẹ́rin jáde, ẹ̀rí làwọn mú jáde. Ẹ jẹ́ àlọ́ ẹgbẹ́ sókè.
So fatwa number 68 is translated by UC Berkeley Medical. So ibi tá à ń lọ kọ́ ní the experts of the Shafi and Hanbali schools of Islamic jurisprudence
Àwọn tó ní ìmọ̀ jìnlẹ̀, ìmọ̀ọ̀mù àgbà wọn, Ṣáfìyí àti ìmọ̀ọ̀mù Ambali,
permitted unaliving of the warring infidels or apostates
Wọ́n ní wọ́n ìyọ̀ǹda wà fún Mùsùlùmí láti lọ déédéé ṣígun fún àwọn tí ò gba Ìsìláàmù gbọ́
under the constraining circumstances of eating their flesh.
Nípa àṣẹ tó dẹ̀ gbà wọ́n láyè pé ẹ lè jẹ ẹran wọn, kẹ́ ẹ jẹ wọn barbecue àbí suya àbí pepper soup, ọmọ ènìyàn Muslim lè jẹ kẹ́ ẹ lè fi máa gbé ayé kẹ́yìn tí máa kú.
To stay to stay alive. Imam Al-Nawawi says, I don't pe olówó èkó táìmù yìí. So Big Joseph Tom Mike báyẹn.
Ìmọ̀ọ́mù Aminawawi sọ pé
There is permission to unalive the warring party, the apostate.
ó ní ààyè.
Àti ń gbọ́ báyìí, àti ń gbọ́ ẹ.
Ṣé ẹ gbọ́ mi báyìí? Ok, ó yá, ó yá.
So Imam Al-Nawawi says
Ìmọ̀ Nàlàwí gbé wa débẹ̀ pé
there is permission to unalive the warring party,
wọ́n ní ààyè wà fún yín láti pa àwọn tẹ́ ẹ ṣígun, àwọn tẹ́ ẹ ṣígun fún,
the apostates,
Àbí ẹni tó bá sọ̀rọ̀ àìdá nípa Islam àbó fi Islam lẹ̀.
And moreover, to eat their flesh carries no punishment.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n láwọn bẹ́ẹ̀ pé ẹ lè pa wọ́n, kẹ́ ẹ dẹ̀ jẹ, kẹ́ ẹ jẹ wọ́n, ẹ máa jẹ ẹsẹ̀ wọn, ẹ lè gbé agbárí wọn, kẹ́ ẹ fi ṣe pepper soup àbí barbecue àbí suya, kẹ́ ẹ dẹ̀ jẹ wọ́n pẹ̀lú ẹ̀rí ni o.
So Àdúró báyìí báyẹn. So ẹni tó bá sọ pé nǹkan tá a kà yìí pé kò rí bẹ́ẹ̀, kó wá kó mẹ́rìí ẹ̀ wá wípé nǹkan tá a sọ yẹn kò rí bẹ́ẹ̀.
Ìwọ tó bá wá fẹ́ ní kò rí bẹ́ẹ̀, wá ta wá kọ tiẹ̀, kó múwèé tiẹ̀ wá. So ẹ ṣe gbogbo ẹ̀yin èèyàn mi. Ẹ̀hún tuntun kan náà rèé. So ẹ̀hún ms, ẹ lè bá mi share program fún ìyá wa Ọ̀ṣátọ́lá, torí mo rántí pé gbàdá sọ fún wọn pa ní program kan, wọ́n ní èèyàn wa kan níta bá ti ṣe pọ̀, wọ́n ní interest láti rí. So ó kú òkú nìbọn ró atúyì lọ́wọ́n mi, a ní ká máa fún yín díẹ̀ díẹ̀.
No, ìtọ́jú ẹ̀fẹ́ àti ìkà yẹn, olówó Èkó, àti ìka tẹ̀síìrì yẹn.
So ẹ ṣe gbogbo lé. Fún bọ́dà wa yẹn náà, wọ́n ti ń béèrè láti jọ ìkọ́ fún wọn.
Ẹ ok, àti bí yẹn Àti ìkà yẹn ṣe gbà nílẹ̀ sẹpẹ́sẹpẹ́.
Ṣé mo jáde báyẹn ṣe. Bá tún comment section, wọ́n ní kẹ́ gbé wa dé 1 million lọ́ṣẹ̀ pa ẹ bá wọn.
Tá bá ti dé seven hundred, ẹ jọ, ẹ já sáré dọwọ́ bò ó. Àwọn èèyàn, tá bá ṣe dọwọ́ bò ó làwọn èèyàn máa rí wa sí. A ti sọ fún yín, tá bá ṣe power tap ní new new people ṣe máa join wa. Ẹ já gbé dé 700. Tá bá ti gbé dé 700, a máa hàn comment section, a tún máa tẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ yá, ẹ já dọwọ́ bò, ẹ̀yin èèyàn mi.
So Mr.
Ẹ̀yin ìmáàmù wa àti dàdádì, ẹ̀yin ṣèyíkì.
Yeah, Àkànbí ẹgbẹ́ Ok.
Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ètò tá a fẹ́ ṣe lọ́la náà ni. So thank God, bàbá wa Kókó Zaria náà wà ń bí. So Ètò, yes sir.
Àkànbí ọlọ́ba. Mo gbádùn ètò lọ, ẹjọ́ kó máa lọ bẹ́ẹ̀, wọn ò ní dúró.
Ọ̀ lè jẹ́ tán, ó ṣe ní tuntun.
Ọlọ́run mo ibùkún tá ló gan wà bí àjọ lọ́sọ́dọ̀ sí náà kọ́ lọ́mọ ni.
Ah, ta ló máa ní à?
Ó dọ̀ kó bá sọ̀rọ̀.
Àwọn ìgbọ́n wa yẹn, Aláàjì kúrò ní orúkọ wọn.
Kí lẹ sọ?
Ọmọ wọn kọ́ wa.
MS.
Ó máa pariwo ẹ̀fọn ọ̀hún tá lọ oṣòdì tuntun, oṣòdì tuntun. Àwọn eléyìí máa ń bá
Alfa.
Àkànbí ọlọ́ba, Àkànbí ọlọ́ba.
Abolóye.
Ta ló brother Number one àtúwálé o.
Ó yá náà.
Láti wà.
Kò ní bàjẹ́.
Number one àtúwálé, Oṣòdì tuntun, kò ní bàjẹ́.
Mo recognize present yẹ.
Èèyàn Kókó Zaria.
Bẹ́ẹ̀ náà ni o, bàbá ọba lóṣòdì.
Bó ṣe wà.
Ó ti pẹ́.
Èèyàn Mustapha Sego náà ni bàbá.
Ó ti pẹ́.
Ọlọ́run.
Alákòá.
Kò ní bàjẹ́, kú wájú, Ọlọ́run jarí yín pẹ́ o.
Mọ́ṣálá, bó ṣe máa jẹ́ nìyẹn.
Oṣòdì ò ní bàjẹ́ lórí yín o.
Alákòóbá ni kò ń ṣàlàkó àmọ́ o.
Ẹ fà á lálẹ́, ẹ má náwó fáwọn àfáà mọ́ o. Ẹ fowó tún Oṣòdì ṣe.
Bẹ́ẹ̀ ni, a máa fowó tó jòjì dé ni.
Ẹ fowó ọgbà àwọn brọ́dà wa tó wà ní street, ẹ ṣe boxing place fún wọn kán kẹsẹ̀ káwọn gan jà wọ Germany, ká jà wọ Jamaica kan ká ẹ tí gbogbo ilé kéwú tó wà lóṣòdì, kò sí kankan bẹ́ẹ̀ o.
Kọ́ ti gbogbo ilé kéwú tó wà lóṣòdì.
Gbogbo ilé kéwú tó wà lóṣòdì, káwọn àfáà lọ ṣe kọ̀ǹdọ́tọ̀.
Adó tó gbẹgbẹ ni. Security gan, security tó bá ti dé, security yapa.
Ó yá.
Ó yapa. Ó yapa.
Kò ní bàjẹ́.
Káwọn àáfàá lọ ṣiṣẹ́.
Káwọn àfáà lọ ṣiṣẹ́.
Ẹ̀sìn Islam, ẹgbẹ́ òkùnkùn ni wọ́n fi ń gbalẹ̀ ni wọ́n fẹ́ wá báyé wa jẹ́ ni.
Ta ló ti jápa? So ọ̀la a máa ṣe oríkì. So ìwọ tó bá mọ oríkì, ìwọ tó bá mọ ewì kéì, so ẹjọ́ ìwà lọ́la. So ms time wo ni? Àbí anytime náà lẹ lè rí wa from 4 o'clock from 4 p.m.
4. 4 4 4 p.m. Nigerian time.
Nigerian time, a máa ti wà ní live, agbára Ọlọ́run. So bàbá wa Kókó Zaria náà wọ́n fẹ́ ṣe apátẹrù ẹ̀. So ìwọ tó bá mọ oríkì kì, àbí ìwọ tó bá mọ
Ms, ẹ bá wa ṣí comment section.
Ìwọ tó bá mọ ewì, so ìwọ tó bá tún lè sọ ìjálá, anything concern our tradition in Yoruba land, if you know how to make it look good, come here tomorrow, kó wá jẹ ẹ̀bùn. So gbogbo nǹkan tá à ń ṣe, iṣẹ́ di owó tí àwọn bàbá wa tí wọ́n ń kó fún àwọn àfáà látijọ́ yìí. So àwọn náà wò pé ah, tẹ́nítẹ́ní tàkísà ní tàtàn. Àfáà bá mú àyà Kùránì kan yára, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, Yasin al-Qur'anil hakim. Ẹ ti máa da owó ọmọ ọkà dáadáa, ọmọ ọkà dáadáa.
Al-Qur'anil Hakim. Innaka lamina al-mursalin. Ala siratal mustaqim. Ah, irọ́ ń gbogbo ẹ̀.
Àmín ya Allah.
Irọ́ ń gbogbo ẹ̀.
Friday ń dá mi báyìí, àwọn tó máa ń ta kíṣẹ́ẹ̀tì ládùúgbò, àwọn ewì, àwọn èdè Arabic yẹn ni wọ́n máa ké látàárọ̀ súlẹ̀. Kò kí ń ṣe àdúrà. Àmọ́ nǹkan tó yẹ ká ṣe sí bẹ́ẹ̀ lọ́la, àwa náà máa ké ewì tó jẹ́ pé nǹkan táwọn bàbá wa fi kalẹ̀ fún wa. Ìgbà míì èmi máa ń ronú pé sóun ṣe pé olórí burúkú àwọn arábọ̀ àtàwọn Kírísítẹ́nì yìí, ìgbà tó wá kó ìrìn adúláwọ̀ lẹ́rú ni wọ́n Copy gbogbo kìíní.
Àkànbí o.
Yes sir.
Àkànbí o.
Yes sir.
Àkànbí, ẹ tó bá ti wá mọ ewì ké dáadáa, ẹ̀bùn lásìkò pé wọ́n jẹ owó tó pass, tó bá pass ògo, tó bá pass, tó bá mọ ewì ké dáadáa dáadáa dáadáa, àpáàtì tó fẹ́ jẹ àwọn yẹn ní 50,000 tó pass, ìkan pé kan mẹ́ta lè má bèèrè lọ́wọ́ wọn, ìkan mẹ́ta lè má bèèrè lọ́wọ́ wọn. Tó bá gba mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀pẹ ó gbà kó gbà, ẹ máa fún wọn lówó. Tó bá gba mẹ́tẹ̀ẹ̀ta ẹ, tó bá gba yẹn ọ̀tọ̀ nìyẹn, owó tó máa gba ọ̀tọ̀.
Tó gbogbo lé, ẹ̀yin náà ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Koko Zaria. So wọ́n ní ìwọ tó bá gba ẹ̀bùn mẹ́tẹ̀ẹ̀ta, bóyá àwọn tó lè sọ̀jálá, ìwọ tó lè kéwì, àbí ìwọ tó lè kí oríkì ìdílé yín, ah, ó ti jẹ 50K. 50K yẹn tó bá jẹ́, ó lè fi ra ẹran àwọn sìn tó máa máa sìn. Ó máa ra bọ́tà kó wàá rí ẹran àwọn sìn 25 25,000. Tó bá ra block tó kọ́lé fún wọn, tó ra ẹran méjì yẹn tí tó tọ́jú wọn, ó bí ẹ kó jẹ́ pé wàáfà náà ló jẹ́. Tó bá jẹ́, wàá fi kọ́lé ẹran, wàá máa sin ẹran atọ́katakọ méjì bẹ́ẹ̀. Tó bá fi sìn wọ́n láàrin 3 months to 6 months, àwọn náà tún máa provide ọmọ fún ẹ, ó tún di púpọ̀ nìyẹn. So ìwọ náà á di ẹni tó bá máa ta ẹran fún wọn. Wọ́n fẹ́ ṣèkómọ ni, wọ́n fẹ́ ṣe kinní kan ni, wàá fún wọn lẹ́ran ládùúgbò. Iṣẹ́ tí wọ́n náà fi ra màálù táwọn Fúlàní bá sùn ní igbó yẹn, gbogbo nǹkan yẹn á dínkù láwùjọ wa. Àìsàn tí ò gbóògùn á dínkù. So gbogbo àwọn ọ̀rẹ́ lọ́wọ́ yìí, a máa máa rí látara pé a mọ oríkì ìdílé wa kì, a mọ ewì, a mọ̀ jálá sọ. So ọ̀nà oríṣiríṣi làwọn bàbá wa máa fi ń ṣe eré ìdárayá nípa orin kíkan ní different way. So àwọn kan náà tún bẹ olóhùn àrò tí wọ́n lè ṣe bí àwọn eléégún. Ó ní oríkìtà, ó ní bí àwọn eléégún náà máa ṣe ń kọrin nílẹ̀ Yorùbá. Wọ́n tó bá lè ṣe yẹn náà, ẹ̀wà anything concern Yorùbá culture and tradition, ẹ support wa lọ́la around 4 p.m. Nigerian time. So kẹ́ wá jẹ ẹ̀bùn. So tẹ́ bá dẹ̀ sí ń jẹ ẹ̀bùn, ẹ má bá wa súre fún bàbá wa Koko Zaria, kí ilé àtọ̀nà tiwọn náà kó má bàjẹ́, gbogbo ibi tó ń gbà wọlé fún wọn, kọ́nà ẹ̀bẹ̀ má dì í. So that is all. Ẹ ṣé gan.
So Mr.
Ẹ ancestors, ẹ ti múra kalẹ̀.
Ni bàbá mi, mo ti ń kọ àwọn question kan síta. Ara àwọn question ni pé ẹ mọ orúkọ àwọn ọba
Ẹ má ẹ má tí ì sọ o, ẹ má tí ì sọ o.
No, mi sọ, mo kàn fẹ́ fún wọn láwọn kan
Ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá ìgarun o.
Ẹ mo kàn fẹ́ fún wọn ní clue ni. Ẹ gbọ́dọ̀ mọ orúkọ àwọn ọba, àwọn ọba ìlú wa kan.
Ẹ ní ìdí ẹ̀ Ancestor.
Ok, no, ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́.
So Mr. Femi.
Ẹ̀yin lẹ́kẹ̀ẹ́ máa kọ àwọn orúkọ tó bá wù yín. Ẹ lè béèrè orúkọ àwọn ìyá wa kan náà nílẹ̀ Yorùbá. So ta ni jẹ́ Ọmọjẹlẹ́wù? Ìlú wo ló ti wá? Ọmọyẹlẹ́wù, ìlú wo ló ti wá? Tó Ọ̀ṣun, gbogbo àwọn ìyá wa yẹn, ẹ máa béèrè àwọn ìtàn tó rọ̀ mọ́ irú Ẹfúnṣetán Aníwúrà. So ọmọ ìlú wo ni? So gbogbo àwọn nǹkan yẹn, ẹ máa béèrè. Àwọn tó ní wálẹ̀ Yorùbá nìyẹn. Tẹnitẹni tàkísà tàtàn. Ẹlòmíì lè gbọ́ ìtàn Ẹfúnṣetán Aníwúrà, ó lè wò pé à ìyá wa ni, is our mother. So kò síbi tí ò sí ṣe. Muhammadu náà, gbogbo wà pálapàla tó wù nílẹ̀ Arabu, nílẹ̀ Saudi, wọn ò lé ọmọ wọn fẹ́ kùn pa síbi. Gbogbo benefit rẹ̀ ń sin àwọn Arabu ń benefit ẹ̀ bó ti jọmọ burúkú tó. So tiwa náà, kódà àbá rí nílẹ̀ Yorùbá lọ́wọ́ yìí, ilẹ̀ Yorùbá lọ́wọ́ yìí, ìwọ tó bá ti hùwà, ẹnìkan kan máa hùwà tí ọ̀dà la fi ní kẹ́ kúrò nínú Islam. Tẹ́ bá ti kúrò nínú Islam, tẹ́ ẹ̀ nígbàgbọ́ lórí ẹ̀sìn kankan mọ́, ìgbà yẹn gangan lẹ máa tó níbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ tó bá lọ ń kírun àbí tó lọ ṣọ́ọ̀ṣì, ẹ̀mí burúkú ló máa bẹ gbé, bí kò pààyàn, bí kò lọ hùwà burúkú kan, bí kò rẹ́nì kan tó jẹ́ pé Christian ni kó máa ṣe bí kò pa, bí kò rẹ́nì kan tó jẹ́ pé jẹ́ Muslim ni tí ò kírun, ó máa ṣe bí kò rẹ lọ sẹ́wọ̀n kọlọ̀ tí mókè kúrá nílọrin. So gbogbo nǹkan yẹn ló máa ṣe yín. Bẹ̀tẹ̀ bá ti fún ara yín, Freedom life, tẹ̀ ẹ̀ tí nígbàgbọ́ lórí ẹ̀sìn kankan mọ́, ìgbà yẹn gangan la máa níbẹ̀rù Ọlọ́run. Gbogbo humanity táwọn bàbá wa fi kalẹ̀ fún wa, ìjọ́mọ ènìyàn ó máa padà wá sípò.
So Mr. James.
Ẹ bá mi Ẹ jọ̀ọ́ má bínú.
Yes, sir.
Ms ẹ jọ̀ọ́ má bínú.
Tí ẹ fẹ́ bá wa sọ.
Ẹ jọ̀ọ́, one minute. Ẹ jọ̀ọ́ má bínú.
Mo kàn fẹ́ béèrè question méjì kan ni. Mo fẹ́ béèrè question méjì kan ni.
Àkànbí.
Mo
Ọ̀nà ẹni sùúrù.
Ṣé ẹ gbọ́ mi?
Ẹni sùúrù, ẹ jí kí yàwá sọ̀rọ̀, yàwá fẹ́ sọ̀rọ̀ náà.
Okay.
Ẹ jọ̀ọ́, gbogbo lẹ má bínú torí Ọlọ́run. Ẹ Àkànbí, ṣé irú ẹni tó bá jẹ́ ọmọ Ìbàdàn, ṣáà lè béèrè lọ́wọ́ ẹ̀ pé odù wo ló tẹ Ìbàdàn dó?
Yes, ma. Kò sí nǹkan tá a lè béèrè tó bá ti rọmọlẹ̀ Yorùbá.
All right. All right, all right, all right.
Gbogbo question tó fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ láti tú sórí afẹ́fẹ́ yìí.
Ó yá.
Àwọn Ìbàdàn tó bá gbọ́ wá sí wọn ti lọ kọ́.
Mr James.
Ẹ kú ètò. Mo ṣe join for the first time ni. Mo máa ń gbọ́, ẹ̀gbọ́n mi kan máa ń sọ fún mi, but first time tí máa join lélẹ̀. Ah, èèyàn kan sọ̀rọ̀ kan pé tó ń bá ka.
Muslim ni yín, ẹ má bínú.
Muslim ni mí, Muslim ni mí.
Right now, àbí?
To be honest to you, Muslim ni mí, but tiwantiwa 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 ìbílẹ̀ Mo ń ṣe ìbílẹ̀ mi, mo ń ṣe ìbílẹ̀ mi.
Ẹ continue ìbéèrè yín.
Ṣé Muslim ní kò kàn wá bẹ́ẹ̀ lẹ́yìn ṣe ìbílẹ̀?
Muslim ni mí, Muslim ni mí.
So ẹ identify ara yín as a Muslim. Tẹ́ bá ń ṣe ìbílẹ̀, ẹ ní láti ṣe jẹ́ Muslim. So à ń gbọ́ yín, kí ni nǹkan tẹ́ fẹ́ sọ?
Ẹ lè kógi méjì sí náà.
Ok. Wọ́n ní tí wọ́n bá ka Kùrìsíù pé ikú kò tún pààyàn mọ́ lọ́jọ́ yẹn.
Kùrìsíyù Samawati.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀síwájú.
Mo ń gbọ́ yín.
Ẹ wọ́n ní ikú kò tún pààyàn mọ́ lọ́jọ́ yẹn, pé ikú ẹni ikú tó máa ń bọ̀ lọ́jọ́ yẹn, excuse me, ó máa borí èèyàn kọjá, tí ò tọ́ ni.
Wèrè wo ló sọ bẹ́ẹ̀?
Ms, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ms, ẹ jọ, brọ́dà mi.
Bẹ́ẹ̀ sá.
Mo nígbàgbọ́ pé àgbàlagbà ní dáadáa.
Àgbọ́yé.
Tàbá rí mọ́kọ́ Mọ́mọ́dù sẹ́yìn gangan ṣe ti ṣèwádìí pé irú kú wo ló pa Mọ́mọ́dù?
Mi ò ṣèwádìí ẹ o.
So Mọ́mọ́dù tó jẹ́ òjíṣẹ́ Allah, tó mú ẹ̀sìn Islam wá, tó mú Kùránì wá, tó má díìsì wá, májèlé ló pa. Wáyé tí ò ka kùlìsíyù yẹn kó tó di pọ́ jẹ májèlé? Ìgbà tó wá jẹ májèlé tán, tó rí pé òun ti jẹ májèlé, wáyé tí ò ka kùlìsíyù yẹn kó má kú? Ẹni tó bá ń tàn ó lè má mọ̀, bẹni tí ń tàn yẹn ó mọ̀. Brọ́dà mi, ẹ̀yin náà ẹ̀ wò náà. Àáfàá kan bẹ, wọ́n ń dárúkọ àáfàá yẹn tó lọ wa mọ́tò kó sínú omi ní last time. Wáyé tí ò fi ka kùlìsíyù yẹn kó tó jáde ńlé?
Bẹ́ẹ̀ wá bá àwọn òṣìṣẹ́ ni.
Irọ́ náà ń pa, ìkónilẹ́rú lẹ́sìn, ìbátẹnijẹ́ lẹ́sìn Islam. Ẹ wo ẹ̀sìn Islam ló dé, ó sọ wá di ọ̀tá àwọn baba ńlá baba wa, ó jí ká dislike àwọn baba ńlá baba wa. Tẹ́ bá wo èdè tá à ń sọ yìí, àwọn kan náà generate ẹ̀ fún wa o. Kò ṣe pé èdè Yorùbá dáwù o, àbá wọn kàn bí wa kàn kó sí wa ní ọpọlọ o. Àwọn kan náà jókòó níbi tó ti yẹ ká credit àwọn bàbá wa nìyẹn. Ìgbà tí mo mọdún ọpọn èdè Arabic lé, ó ní èdè Arabic lèdè tó dájú lágbàáyé. Kẹrí pé kèsì ọmọ àlè Arabu ni.
Bẹ́ẹ̀ ni.
So wáyé táwa wá fẹ́ fi jẹ́ ọmọ àlè, táwọn wá gbé bàbá oníbàbá sí orí bàbá tiwa? Wọ́n ní kùlìsíyù, tábàkà kùlìsíyù yìí fún yín bíbá yìí ń sìn, tẹ́yìn náà bá gbọ́ sétí láti alẹ́ yìí lọ, gbogbo àwọn àfáà ẹ̀ mọ̀ gbé wọn ṣépè ni.
Ẹ jọ̀ọ́, tó tọ́ lọ, ṣé ẹ máì láti bá mi kà sá?
Ọmọ àkàlágbára Ọlọ́run.
Ọ̀nà àrùn ìlọ́wọ́.
Ms, ẹ̀dákẹ́ bá wa gbé jáde.
Ok, àwọn Adeleke ṣe wà ń bẹ̀rẹ̀ send request. Ancestor ẹ̀ ṣì bá mi dúró sálẹ̀, ṣe gbọ́.
Sọlọ́wọ́ Èkó busy ni.
Ó dàbí lówó kò busy pẹ̀lú call. So ẹ ẹ máa gbé wọlé padà sí ká àwọn Adeleke lè bá mi tú kíní yẹn dáadáa.
Ok, ẹ jẹ́ gbọ́lẹ̀.
Àwọn Adeleke, àwọn Adeleke dà?
Àjàmọ́délégé ò sí bíbá yìí náà.
Ń bọ̀.
Ẹ kú ètò jàre, ẹ kálẹ́ kíyàn.
Kùlìsíyù tí kò bá pààyàn kò ní pààyàn. Ah, ó ní agbára.
Ẹni tó jẹ́ mú ẹni Allah gan kú. Allah.
Mọ́mọ́dù gẹ́ fọ́ lẹ́pọ́n, ṣé wàá rẹ́ sí kùlìsíyù ni?
Ẹ kí n àwọn Adeleke máa.
Ẹ wo brọ́dà mi, tó bá níyàn ka kùlìsíyù, èèyàn ò ní kú. Gbogbo ara Islam ò ní délẹ̀ Yorùbá. Islam ò ní tó pé èdè kan máa ń bẹ tí yẹn lè kànú Kùránì, tó yẹ pé tí yẹn bá ka, èèyàn ò ní kú. Wàláì, wọn ò ní gbé Islam wọlé Yorùbá. Kí là ń parọ́ fúnra wa fún? Ṣé báwọn òyìnbó tó gbé ẹ̀sìn méjèèjì wá fún wa, ṣé báwọn náà ń ṣe mọ́tò, àwọn náà ń ṣe jet, wọ́n ń ṣe nǹkan oríṣiríṣi?
Wáyé tí wọn ò fi fi ìmọ̀ yẹn sínú Kùránì àti Báíbù, káwa ní ọmọ ọ̀ka tó yẹ kí wọ́n bá nífẹ̀ẹ́ wa, káwa ní ọmọ ọ̀ka ká máa produce ẹ̀ fúnra wa.
Ọ̀tẹ̀ nígbàgbọ́ ní, ọ̀tẹ̀ nígbàgbọ́ náà.
So àwọn tí wọn ò fẹ́ wa láàárọ̀, tó ò fẹ́ wa lọ́sàn-án, alẹ́ ni wọ́n wá fẹ́ wa. Wọ́n ní káwọn ọmọ ká kùlìsúyù ká mọ́ kú mu. Tí kùlìsúyù bá ṣiṣẹ́ ní gbogbo àwọn àfa sọ, àwọn àfa alágége, àwọn bàbá alágége àlì lórí gbogbo wọn, wọn ò ní kú. Wọn ò ní kú. Àfa kan náà ń bẹ nílọrin, òun náà ti kú nísìn, tó máa ń ké wọn láì ànábì sọ̀gbọ̀n àbí ó ti jẹ ẹ̀tú, ó ti mọ ẹ̀tú ẹ̀tú, ikùn ẹ̀ létí kú ni. Àfa yẹn já wọn báyìí, ọmọ Ìlọrin, wọn ń wé láwàlí kan báyìí, ó lè gbàgbé orúkọ ẹ̀. So kò ṣe kakùlì sí yùkọ́ mọ́ kú. Irú òfò àwọn náà ń gbé ngógó, àṣírí ti tú. Even gan àwọn bàbá wa bí wọ́n ṣe lágbára tó, tí ẹ bá lọ ṣe àjídèwé ló kù, àbí tó bá lọ gbódómì, bó sì pé ọ yà wọ́n náà lọ pariwo pé ẹ gbọ́.
Ó lè tó.
Àsìkò yìí ti tó, ẹjí mọ́ lọ látọ́ wá pé kùlì sí yu Arab level, ẹjẹ́ àmọ́ tẹ́ra wa.
So ẹ mọ̀ kan ẹ ṣe
Ìgbà bàbá mi dín ní Bello, ìgbà tó kú, ibi hospital ló kú sí. Wáyé tí ọmọ fi ka kùlì sí yù kọ́ mọ́ kú, oníwàásí àgbáyé.
Wọ́n ní tí wọ́n bá gbàgbé, bí wọ́n gbàgbé láàárọ̀ ni, bí wọ́n gbàgbé láàárọ̀.
Ó gbàgbé Kẹ ó wà lórí àìsàn ojoojúmọ́ yóò mọ rántí.
Wà
Ìṣẹ́jú ìṣẹ́jú ní ọmọ ọ̀ka ẹ̀mọ tẹ̀ra ẹjẹ́ àwọn sàyẹ́dì sí tó ọmọ gbé yín gógó.
wàhálà.
Ẹ̀mọ̀ pàwọn yẹn gbowó lọ́wọ́ àwọn arábù ni, àwọn sàráfà rẹ̀ mú sọ̀rọ̀ ẹ̀ bọ́ yẹn tọ́lọ́ gbà ní Kuwait ní last time.
Abdulrasheed.
Ó fi ń yọ ọkùnrin, ó fi ń yọ ọkùnrin.
Olúwo.
Ó fi ń yọ.
Ẹjú kan mọ tẹ̀yìn Muhammadu tó jẹ́ olórí Ìsìlámù májèlé ló pa.
Olúwo. Irú àwọn irú àwọn question tó fẹ́ máa béèrè yẹn gan.
Báyìí tí òkà kùlì sí yú kọ́mọ̀ kù.
Irú àwọn question tó fẹ́ máa béèrè yẹn gan, a ní láti máa béèrè pé ọgbọ́n ló kọ balùwẹ̀ yín tó gbọ́ àwọn balùwẹ̀ ta ní ìsìn Abdul, àwọn ọmọ àwọn ọba alẹ́rẹ́dẹ́ tí ń jẹ́ Abdul. A lè máa béèrè pé àwọn ọba tó ti jẹ sẹ́yìn sẹ́yìn, ọba tó kọ́kọ́ jẹ, ọba tó kọ́kọ́ jẹ, ìtàn Ògbómọ̀ṣọ́ báwo ló ṣe ṣẹlẹ̀.
Sẹ́rí kò ń ṣe fọ́ọ̀tì àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa náà ibi tá a bára wa ni o. Tí ó bá ń ṣe Rasidi tó jẹ́ ẹni òfò.
Ẹ̀hẹ́, so ńgbà òun ni kọ́kọ́ o, àmọ́ iye ọba tẹ́ ń gbé ẹlẹ́yà ló fẹ́ sílẹ̀, àmọ́ iye ọba tó ń lé oníṣẹ̀ṣe kù lọ́dọ̀ wa ń bí ọba kan, ṣọ́ọ̀ṣì ló máa ń ṣe nínú palace, ó máa ń lé àwọn oníṣẹ̀ṣe dànù. So kí wọ́n máa bèèrè lọ́nà pé ọba ìlú mi kí wọ́n ní ọba
Orúkọ ọba yẹn, bàbá mi, kí lorúkọ ọba yẹn?
Pastor Adé Martin.
No. Bàbá mi, ẹ jẹ́ ẹ send orúkọ ọba yẹn sí mi.
Ẹ kálẹ́, kú ètò.
Ẹ send orúkọ ẹ̀ sí wa.
Ẹ káàbọ̀ Yorùbá.
A máa máa drag wọn ni.
Ẹ kálẹ́. Ẹ kú iṣẹ́ ìlú.
Ms ibolẹ́wà.
Mo wà níbí, mo fẹ́ try láti bring Adeleke dáhùn ló máa ń bá mi tú kinní yẹn dáadáa.
Ẹ̀yin náà lè kà á kẹ́ tú fún pápápá àbí kí àṣẹsọ
A ní a ní àwọn ìtàn lóríṣiríṣi.
But
yẹn pè
Mo wà ń bí náà.
ẹ ẹ mọ̀ kan, ẹ Mr. James, ẹ máa kà fún yín.
Big Joe náà dẹ̀ wà ń bí.
Mr. Ọlámilékan yìí kan bá wa sọ̀rọ̀, ká drop wọn kí Yorùbá Space náà sọ̀rọ̀, máa ka kinní yẹn fún wọn kan ó dàn.
So
Ms, mo wà ń bí náà.
Ok ok mo ń bọ̀ ẹ.
Big Joe sì wà ń bí.
Ní a máa tako eléyìí, different belief. Àwọn kan gbà pé Jésù lọ́lọ́run, àwọn kan ní Jésù rẹ. So can you imagine all those kind of things? So irọ́ ni gbogbo kinní yẹn, kò sí iná kankan bí kankan. Màláìkà méjì kan ò lè wá. Màláìkà méjì kan ò lè wá bẹ́ẹ̀ bí kankan pé kí ni kíbílà ẹ̀, kí ni gbogbo kíní ẹ̀ lọ́ fi kó ìfàyà sáwọn èèyàn. Àwọn èèyàn wa kẹ̀dẹ̀ sí ẹ̀sìn ò jẹ́ kán reason mọ́, kò ẹ̀sìn ò jẹ́ kẹ́lòmíì mọ ohun tó fẹ́ ṣe mọ́. Ṣọ́ọ̀ṣì ni lójoojúmọ́, ìrun ni lójoojúmọ́. Ẹ́ tí máa ń wọ àwọn ẹlòmíì tán sì ń kírun ládùn máa ní ká ẹ ṣìgìdì lẹ́yìn pípò yìí ń kírun fún un. Ẹ máa ń gbọ́ tó wọn máa sáré, tó wọn sáré lọ sí kí wọ́n máa sáré. Irọ́ ni gbogbo kinní yìí, iná yìí náà ni. So iná yẹn ò jẹ́ káwọn èèyàn rí kan ṣe láyé tẹ́ pé wọ́n ti ṣe kíni, wọ́n ti gbé kinní yẹn sórí jù. So dúpẹ́ jàre náà pé bá ṣe àwa gan àdúró, àwa náà ń bá àwọn èèyàn tiwa náà sọ bí àtàwọn tó ń gbà àtàwọn tó ń gbà ṣe ń bá wọn sọ́nà ni. Kódà mo ṣe invite ọ̀rẹ́ mi kan náà sí kinní ó ṣe ń takò. Ọ̀rẹ́ mi tí mo dẹ̀ ń sọ̀rọ̀ nípa yìí, ó wá gbé aṣọ wòlímọ̀ fún mi ni, ó láàbò tó ń fẹ́ ṣe wòlímọ̀. Wọ́n sọ fún un pé ṣe mọ̀ pé báyìí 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 ni pé Muhammadu yìí ó bá ọmọdé kékeré sùn, ó ní ọmọ apá kínní. Ó ń bẹ̀rẹ̀ sí máa bá mi fà á pé irọ́ ni pé bá ṣe bá láti gbà yẹn sìn kò tí bá mi ṣe o. Mo ní màá lọ bá a tó bá ti calm down, màá ṣe wá invite ẹ̀ síbí, òun náà á fi ti ara ẹ̀ gbọ́. So púpọ̀ náà àwọn èèyàn wa gan ò mọ kínní. Ṣé ẹ rí ẹ̀ṣẹ̀ rí àtẹ̀kájáde yẹn? Yorùbá gbọ́n o. Tí wọ́n bá ń ka ṣẹ̀ríà yìí jáde fún àwọn èèyàn wa, wàláhì mọ̀ pé èmi mọ̀ pé àwọn tó máa fi Ìsìláàmù yà pọ̀ nílẹ̀ Yorùbá yìí, torí Yorùbá ò fẹ́ nira. Tí a òótọ́ ni, tí ẹ bá ń ka ṣẹ̀ríà yìí jáde fáwọn èèyàn wa tó jẹ́ mùsùlùmí, torí èmi lè máa wò kí Ọ̀yọ́ máa pa àwọn ọmọ ìyá mi tó jẹ́ Yorùbá tó wá jẹ́ mùsùlùmí wá lóhùn ṣe mọ́ kó wá máa pa. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí máa ka ok, tó bá fẹ́ gbé ṣẹ̀ríà wá sí, káwọn afáwa nìyẹn, ó yá o, A fẹ́ gbé ṣàríà wa o, àwọn kan tó wà nínú ẹ̀ rèé, àwọn èèyàn tó máa kú ònú kinní yìí, ha, àwọn èèyàn tó máa kú ònú ẹ̀, nítorí pé ńgbà tẹ́ka jáde ń sìn, beheading, beheading ni mo kàn ń gbọ́, beheading, beheading, ẹ pa wọ́n, ẹ pa wọ́n, ẹ pa wọ́n ni.
Yorùbá space
Ìnira ni kinní yẹn. That thing is evil, evil ni kinní yẹn. Bó ṣe wà, kò sí nǹkan tó dá ń bẹ̀ rárá. Gbogbo nǹkan wá ń lẹ̀ wá yìí gan, ó da jù lọ. Kẹ́nìkan máa sọ pé ànábì ló dé tó ní káwọn báyìí máa respect bàbá wa. Ìgbésí ayé tí ń da káwọn kinní tó dé, ìgbésí ayé Yorùbá tí ń da àti
Ànábì tó ní kẹ́ mọ kí wọ́n máa kún òbí yẹn lé, òbí ànábì mélòó lọ tọ́? Ìjà ànábì tí ọ̀gbọ́njúmọ̀ bàbá ẹ̀ láyé.
Imagine.
Ànábì tí ọ̀gbọ́njúmọ̀ yẹ́ ẹ̀ láyé, òun ló wà mọ rírì òbí. Ẹ wo bí wọ́n ṣe ń tẹ̀ wá, ẹni tí kò gbóru bàbá ẹ̀ rí.
Ẹ wo bí
So ẹ ṣé gan, Mr.
Mo là tí bàbá ẹ̀ kọ.
Ẹ ṣe, ok, ẹ ṣeun jàre.
Ọlámilékan. Ẹ ṣé gan, thank you very much. Ẹ ṣáà ẹ máa bá wa tap dáadáa sálẹ̀. So a máa ka Yorùbá space lónà pé àwọn náà fẹ́ bá wa sọ̀rọ̀, àgbọ̀n wá sókè nsìn. So ẹ mute. So a ka kinní yìí fún yín. Lẹ́yìn tá a bá ka kinní tí Big Joe sì ti tú forget, mo fẹ́ padà sí Sharia law yẹn. Mo fẹ́ lọ mú point kan jáde fún àwọn èèyàn wa tó wà níbí. So Big Joe, ṣe wà níbẹ̀?
Mo wà ń bí.
So wọ́n sọ pé tẹ bá ka Kùrìsíù, ẹ ní kú, irọ́ lásán ni. Kùrìsíù la máa kà fún yín yìí, lẹ́ máa gbọ́ ìtumọ̀ ẹ̀ sìn. Ẹ wá imagine, ṣé ẹ mọ̀ pé tẹ bá ka kíní Lárúbáwá, kò yàtọ̀ sí ìtumọ̀ ẹ̀ tá fẹ́ tú fún yín ní Yorùbá. Ẹ wá imagine kí ẹ wá máa ka ìtumọ̀ kíní yẹn ní èdè tẹ gbọ́ yé, ṣé ẹ mọ̀ pé kò ní ìtumọ̀? Ó ní Allah, there is no deity worthy of worship except him.
Allah ní pé kò sí ṣìgìdì kankan tí ó yẹ kẹ́ máa jọ́sìn fún àyàfi òun.
Tẹ́ ẹ bá wo kinní yìí, mo ń bọ̀, Big Joes, tí àwọn èèyàn mi, àwọn èèyàn tó ń gbọ́ wa, tó bá wo kinní yìí dáadáa, ẹ rí i pé Muhammadu ló ń sọ̀rọ̀ ń bì. Muhammadu ló ń sọ wípé, because Allah ò ní máa tún sọ pé Allah, Allah. Muhammadu sọ pé Allah, ṣé ẹ rí Allah yẹn, kò sí ṣìgìdì kankan tẹ́ ẹ gbọ́dọ̀ jọ́sìn fún àyàfi ṣìgìdì Allah yẹn. Muhammadu ló ń sọ̀rọ̀ ń bì. Muhammadu ló ń sọ̀rọ̀ nínú Quran, but when you sit down, tẹ́ ẹ wò ó dáadáa, ẹ ti gbogbo àṣírí gbogbo kíní yẹn máa tú sí yín lọ́wọ́ now.
Ẹ mọ nǹkan tẹ máa ṣe, ẹ kọ́kọ́ ka àyà yẹn, ẹ kùlìsíyù yẹn sòkèjá wáṣẹ tó toast ẹ fún wọn kọ́ kọ́kọ́ gbọ́ direct.
Pé kí n kà ní Lárúbáwá àbí?
No, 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 ẹ kà á ní Yorùbá. Tẹ bá kà Yorùbá, tẹ lè kà á Lárúbáwá, àbí ok, ẹ lè kà á ní Lárúbáwá first, ká wá tú ní Yorùbá.
Ẹ jẹ́ ẹ jẹ́ n ka lárúbáwá báyìí. So lẹ́yìn yẹn, àwa kà máa ka English, ẹ̀ wọ́n á tú sí Gẹ̀ẹ́sì. Ìtún kùrìsíù tán ní kẹ́ máa kà ní ojoojúmọ́ tá a fẹ́ sùn ẹni Allahu la ilaha illa huwa hayyul qayyum la ta'khudhuhu sinatun wala nawmun lahu ma fi samawati wa ma fil ardi man zal ladhi yashfa'u indahu illa bi iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a wasi'a kursiyyu samawati wal ardi wa huwa rabbul arshil àbí àti ṣe àmì ẹyẹ fọwọ́ ẹ̀ bójú. Ó yẹ ká ka ìtumọ̀ ẹ̀ báyìí.
Àwọn àwọn ẹni tí ó sì àmì ń bí lè ní.
Allah Allah, there is no deity worthy of worship except him.
Allah ní pé kò sí ṣìgìdì kankan tó yẹ kẹ́ máa jọ́sìn fún àyàfi òun.
The ever living, all sustaining.
Ó ní òun lòún gbé lọ́kànrin kéṣe, òun lòún
Neither drowsiness nor sleep overtakes him.
Ó lóun ò kí ń sùn, bẹ́ẹ̀ ni òun ò kí ń tòògbé.
To him belongs whatever is in heavens and whatever is on earth.
Ó ní gbogbo nǹkan tó ń bẹ láyé àti lọ́run, ọwọ́ òun ló wà.
Who will possibly intercede with him without his permission?
Ó ní ta ló lè béèrè nǹkan àbí ta ló lè ní nǹkan láìṣe pé ó béèrè lọ́wọ́ òun?
He fully knows what is ahead of them and what is behind them.
Ó gbàṣẹ látọwọ́ òun. Ó lóun mọ nǹkan tó wà wájú wọn àti nǹkan tó ń bẹ lẹ́yìn wọn.
But no one can grab any of his knowledge except what he wills to reveal.
Ó ní kò sí ẹnikẹ́ni tó lè mọ ìmọ̀ òun àfi ẹni tóun bá fi fún.
His seat encompasses the heavens and the earth,
Allah lòun jókòó orí ayé àti ọ̀run.
and the preservation of both does not tire him.
Ó ní kí òun máa dáàbò bò ó àbí kóun máa ṣe pé kò sú òun.
For he is the Most High, the greatest.
Ó ní òun lòun ga jù, òun lòun tún ga jù.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
So ibo ni gbẹ́kúdé wà mẹ́ báyìí?
Àkànbí tí gbé kúdè.
Ah, òótọ́ ni.
Gbogbo ẹ̀yin tí ẹ gbé ẹ̀sìn yìí wá fún wa ní ilẹ̀ Yorùbá, tẹ́ wá fi fa wá agbára sẹ́yìn, tẹ́ wá fi báyé wa jẹ́, ẹ ò ní jèrè.
Wọ́n pàṣẹ ni.
Tẹ́ bá ti kú, ẹ ní jèrè. Táwọn àrọmọdọ́mọ yín bá sì wà ní ìtọ́ sì ń gbé, gbogbo àwọn ọmọ tẹ́ ẹ fi sílẹ̀, àwọn ọmọ yẹn gan ò ní jèrè, because ẹ wá fi ẹ̀sìn yìí, èdè lásán, ẹ dẹ̀ fi brainwash àwọn èèyàn, ẹ dẹ̀ fi da àlámọ̀rí àwọn èèyàn rú, ẹ dẹ̀ fi da ìdílé rú, ẹ fi pín ẹbí. A lot of people ló ti kúrò ní Islam tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ wọn ò bá wọn ṣe, àwọn family wọn ò bá wọn ṣe. Àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, ó ń ṣẹlẹ̀ sáwa náà o.
Àkàn lè máa sọ ni àwọn èèyàn kan náà tó rán rí pa ti kúrò ní ẹ̀sìn yìí, a dẹ̀ ti ń tú àṣírí tó wà ní ẹ̀sìn yìí, wọn ò bá wa ṣe o. Ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé olórí burúkú gbáà làwọn tó ń ṣe ẹ̀sìn yìí. Lẹ́yìn tẹ́ ẹ ti nígbàgbọ́ wípé àwọn tí ò bá ṣe ẹ̀sìn yìí máa jóná, ẹ torí pé wọn ò tún wá ṣẹ̀sìn yẹn, ẹ tún wá ń sá fún wọn. Tẹ àwọn tó bá yẹ pé kẹ ẹ bá ṣiṣẹ́, ẹ ní gbéṣẹ́ fún wọn, ẹ máa máa fara ni wọn. Ah, gbogbo wọn tó bá ṣe bẹ́ẹ̀, tó mọ òdodo, tó mọ pé irọ́ ni ẹ̀sìn Islam yìí, tó dẹ̀ ń fi ara ní àwọn èèyàn torí pé wọn ò ṣe Islam yìí, tàbí ó fẹ́ gbéṣẹ́ rí àwà, ah, ara máa ní ẹ kú ni.
Torí pé àgùntàn tiwa ní ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì wọn ni. Ṣé àwọn pé ká ní pé ok, for example, ṣe wo irú bàbá Koko Zaria àbí irú Nice or irú kí orúkọ sísá wa yìí tó ṣẹ̀ kúrò nínú Islam láìpẹ́ yìí, tó sọ tó ṣépè fáwọn tó fún màá yẹn máa ń ṣe ṣáátà náà.
Ọlọ́run. Ok, ẹ mo ti mọ ẹni tẹ́ ń sọ. Ah, Lizzy Anjorin.
Lizzy Anjorin, ẹ wo irú sísá wa Lizzy Anjorin yẹn, ẹ wo àbáwá Koko Zaria, ẹ wo Wasiu Ayinde, ẹ wo Nice. Many many of wa ká ti fi Islam lẹ̀, ká ní àgùntàn wa ń jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì wọn ni, gbogbo alamọ̀ràn tán ti dà.
K1.
Wọ́n máa ń wò yẹn bí kán pààyàn ni, bí kéèyàn bá àánú kan wá sọ́dọ̀ wọn kó máa kú torí tó ṣe Islam mọ́ mi ní ṣe fún ẹ, àbí kéèyàn ó kú sọ́wọ́ wọn kó máa wò pé àkóso mùsùlùmí ẹ lọ́jọ́ kú ẹ̀ Sátàn, bí wọ́n sá lè fi ẹ̀yìn ṣẹ̀sín pé àìwò Allah ló fi ń ṣẹ̀sín yẹn o. But ẹ̀yin àfáà yẹ ẹ̀ ṣe èèyàn gidi, mo fi Ọlọ́run búra, àròyé ọ̀kágbọ̀n lóòótọ́. Nǹkan táwọn sọ fún yín ni pé ìwọ òbí tó bá ní ọpọlọ tí orí ẹ pé, tó mọ ìyà tó jẹ ẹ̀sùn lálẹ́ yìí, ìyá wa lóbìnrin, tó mọ ìnira tó rí ńgbà tó wà nú oyún, tó mọ ìnira tó rí gbà tó bímọ, tó wá bímọ yẹn sáyé, tó wá gbàgbé ìnira yẹn, tó wá ń ṣe ọmọ rẹ báṣubàṣu, ìyá rẹ ó jẹ ọ́.
Ọlọ́run.
Sẹ́rí ìgbà míì tí ẹ bá lọ sínú gáràjì ìsìn, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ abiyamọ tí ń ṣe wàhálà lọ́sàn-án lóru lọ́sàn-án lóru lórí ọmọ. Ọwá ṣe wàhálà yẹn tẹ́, ọwá ní kò síbi tí wọ́n fẹ́ rin ọmọ yẹn lọ́mọ wa lọ jù ú sílé kéwú. Ah, ó rí i pé ó máa yà ẹ́ lẹ́nu pé by the time tọmọ yẹn bá máa fi pé 30 years, tó yẹ kó máa mówó wálé, tó yẹ kó máa ṣètọ́jú rẹ̀, tó yẹ kó ti dàgbà, wàá rí i pé kò lè tí ì níṣẹ́ lọ́wọ́, tó ló ti fi ọjọ́ àárọ̀ ọmọ yẹn ta fàlà. Wàá máa wá fẹ́ máa ṣépè fọmọ yẹn, fọmọ burúkú ni, pé kò tọ́jú wọ, ìwọ ṣe wàhálà nínú òjò, nínú odò ọ̀pù, ìwọ fi tọ́jú ọmọ, ìwọ fi rán lọ sílé kó wà bí wọ́n fi ṣe kinní kan. Yọ ọmọ rẹ kúrò nílé kéwú tó bá wà nínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmínà ní ilẹ̀ Yorùbá, àwọn ọmọ wọn le. Ọmọ líle wà látayébáyé ni, láti ayébáyé lọmọ líle ti wà. Ọmọ líle pẹ̀lú àkẹ́dá ọmọ látọ̀dọ̀ Elédùmarè. Tọmọ rẹ bá le, wá iṣẹ́ tó le kọlọ̀ fi sí, bíi boxing, bíi bọ́ọ̀lù, bíi eré sísá, lọ gbẹ́mí ẹ̀ gbóná ń bẹ̀. Kì í ṣe pọ́mọ yín le, ẹ wá lọ jù ú sọ́dọ̀ àáfàá kan tí ò ní làákàyè kọba yín kọ nílé kéwú. Ẹ rí i pé at the end of day, ọmọ tí ń tilé kéwú sẹgbẹ́ òkùnkùn báyìí, ọmọ tí ń tilé kéwú sẹgbẹ́ òkùnkùn. Tọmọ yín bá le, àtayébáyé lọmọ líle ti wà. Ó láwọn bàbá wa kan nígbà tó máa ń ròyìn fún wa nílẹ̀ Yorùbá pé bàbá alágbájá onílé ńgbà tí fi ń bẹ láyé, ó ṣe kí ọmọ líle nọ́mà nínú àwọn àkàndá tọ́lọ́run dá ni. Tọmọ yín bá wà le, ọmọ burúkú kò ṣeé lé pa fẹ́kùn jẹ. Ọmọ burúkú náà dẹ̀ lọ́jọ́ tiẹ̀. Ẹ gbọ́ òwe àwọn bàbá wa ni, àwọn bàbá wa ò sí àṣìsọrí, wọn ò sí àṣìwírí. Kò sí ọ̀rọ̀ táwọn bàbá wa sọ tí ò ní túmọ̀. Kò dàbí Kùránì. Wọn náà mọ ka kùlì sí yòókù ẹ̀ ní kú, ẹ̀yin náà máa wórí ibú kọ́ gbé wá àwùjọ wa, ẹ máa wò fò. Wọn ní kẹ́yìn ọmọ ka kùlì sí yù kẹ́ mọ kó 10 million, 15 million wá fáwọn lórílẹ̀‐èdè wọn. Àwọn àgbà ẹ̀yìn ìwé kábọ̀ yín lẹ́nu, ọba ní ọmọ fẹ́ yín gbó bí ẹran iléyá. Ẹ̀yin òpònú, omi lè kó eyín mẹ́rin sẹ́nu, èlò wa ń tẹyín góòdì. Kò sílùú tó wà lágbàáyé lẹ́ni tó lè fẹ́ yín góòdì sẹ́nu. Ìnira gan ló yẹ kó mọ jẹ́ fún yín. Nǹkan kan ò sí eyín yín. Wọ́n kọ̀ tí spanner bọ̀, wọ́n kí plier bọ̀ yín lẹ́yìn, wọ́n fi fa eyín yọ gbùrù torí pé fẹ́ kẹ́yìn góòdì. Ṣé ẹ̀ wá gbọ́n ni? Nílùú òyìnbó, tẹ bá rí ẹlòmíín bẹ, ọmọdé mi bẹ tí ò ju 9 years lọ, 10 years, eyín sílfà náà kó ti gbogbo ẹnu rẹ̀, torí pé kí ni? Bóyá eyín dùn. Àwa sọ òsì, Asọdoge. So mi ìdẹ̀rí yín blame àwọn olórin wa tó yẹ kí wọ́n jẹ́ni tí wọ́n mọ̀ ọkọ wa lẹ́kọ̀ọ́, torí ilẹ̀ Yorùbá, orin a máa ń kẹ́kọ̀ọ́ bí orin ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin wa, òsì ẹ̀sìn náà ń kọ́ wa. Bá ṣe kó wa lọ Sáwúdí, Aláàjì kẹ́nikẹ́ bá lọ Sáwúdí, ẹ bá fẹ́ lọ Sáwúdí, ẹ hòtẹ́ẹ̀lì tó fi yín sí sẹ́kọ̀ọ́ nìyẹn. Èwo lórí ibú tẹ bá mọ orin kọ́mọ ẹ̀sẹ̀ jókòó ẹ mọ̀ sí télọ̀ ẹ̀kọ́ bá yí àwọn èèyàn jẹ́ kiri ni. Tọmọ yín bá le, tẹ bá bímọ tó le koko bí ojú ẹja, ẹni lọ jù síbi iṣẹ́ sọ́jà tó bá dàgbà, àbí kẹ́ lọ jù sí school of sọ́jà.
Military.
Ó pè yín. Tọmọ yín bá le koko bí ojú ẹja, ẹ lọ jù sí school, ẹ lọ jù sí boxing school. So there's a lot of way. Àwọn ọmọ bàbá nígbà yẹn tí a bá le àwọn bàbá wa, ọmọ tó bá tá bá ẹni tó bá lé náà wa, wọ́n gbébọn fún lóko ni. Wọ́n ní kó bọ̀ pẹ̀rẹ̀ ẹ̀gbẹ́ kiri. Níjọ́ tó bá bẹ̀rẹ̀ níjọ́ tó bá ti bẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ ẹ̀gbẹ́ tó le jẹ̀mí ẹ̀ lọ, níjọ́ yẹn ló gbébọn kalẹ̀. Ohun táwọn bàbá wa mọ̀ ń ṣe fún wa nìyẹn. Ọmọ yẹn wà lé, ẹ wà lọ gbé, ẹ wà gbé láti Lagos State, ẹ lọ jù ú sọ́dọ̀ àáfàá kan tó jẹ́ pé inú yàrá kan lòun àti ìyàwó rẹ̀ ń sùn. Òun ọmọ wa gbowó lọ́wọ́ yín, ọmọ máa owó tó yẹ kẹ́ fi build ọjọ́ iwájú yín, àáfàá ó gba gbogbo owó yẹn lọ́wọ́ yín. Láìpẹ́ láì jìnnà, àáfàá yẹn kọ́lé, àáfàá yẹn kọ́ mọ́sálásí, yóò ra mọ́tò tí ọmọ ògùn látara ti yín. Ìdílé pé yín bímọ, ẹ wá sọ̀rọ̀ ayé di abímọ mámà tọ́, ẹ wá lọ gbé ọmọ kẹfà àáfàá kan lọrin àbí nìbàdàn. Ẹ̀yin ọmọ àà ẹja ṣe làákàyè náà. Àwọn ìyá wa kan bẹ́lẹ̀ Yorùbá tọ́lọ́hún kẹ́ wọn níwọ̀n ọba, tásìrì wọn ò tú, tẹ́bi ọ̀dẹ̀ pa wọ́n, tí yóò jẹ wọ́n. Wọ́n wá wò pé àwọn bímọ tó le torí pé ẹ jẹ́ mùsùlùmí, ẹ wàá gbé ọmọ yẹn lọ́jú sọ́dọ̀ àfáà kẹ́ńbàdàn àbí lọ́rin torí pé ọmọ yín le. Ilé ayé ti lajú. Tí nǹkan ò bá yé yín, ẹ béèrè lọ́dọ̀ àwọn tí ó yà yín, tí wọ́n fún yín làákàyè láti tọ́jú ọmọ yín. Táyé ọmọ yín bá da, ẹ̀yin lẹ máa proud ẹ̀ lọ́jọ́ ọ̀la, òun náà máa proud yín àṣẹ òbí gidi. Táyé ọmọ yín bá bàjẹ́, inú kó gbé yín kó fi ṣoògùn owó, àbí kó bá lọ sí ẹgbẹ́ òkùnkùn, tó bá pààyàn níbìkan, wọ́n wá kẹ́yìn, wọ́n bá róhun mú, wọ́n wá kẹ́yìn òbí ẹ̀ mọ́lé, wọ́n dẹ̀ pa yín. Tá a sọ fẹ́, kò sí ohun táwa fẹ́ gbà nù kẹ́ tọ́jú ọmọ yín. Àbèrè gbogbo ẹni náà sọ pé ẹ tọ́jú ọmọ yín, ẹ kọ́ ọmọ yín kúrò tálámọ́ nù yín. Láàfin mọ́ sọ pé à lọ́la ìmọ̀ sọ fún ìyá yìí kó kọ́ ọmọ rẹ̀ kúrò lè kéwo, ọmọ rẹ̀ ló ti sórí rẹ̀ yẹn kọ̀nẹ́tì mímọ́ tálámọ̀. Bẹ́ẹ̀ ohun tí ó help lẹ Yorùbá, tí ó help ọjọ́ ọ̀la wa, tí ò ní jí káwa ní ọmọ generate Boko Haram, ká máa generate herdsmen. Ẹ wò lọ́rin, Boko Haram tí wọ́n ti generate nílọrin, ó lé ní battalion, wọn ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ ni o. Last time tí wọ́n lọ pa àwọn, wọ́n fẹ́ pa àwọn ọba wa bíi mẹ́ta. Ẹ ò pa àwọn Fúlàní tó wá pa àwọn Ìlọrin náà ti wá. Ìlọrin làwọn Fúlàní yẹn ti wá. Wọ́n ti create àwọn Boko Haram, wọ́n ti bí Boko Haram ọ̀la tilẹ̀ Yorùbá kalẹ̀ ńlọrin. Àwọn herdsmen ọ̀la wọ́n bẹ́ẹ̀ ńlọrin. Nígbà tẹ́ bá bímọ, ẹ build, ẹ create iṣẹ́, ẹ wá build ilé kéwú, ilé kéwú. Emir Sanusi tó yọ kúrò ní power ní Kánò máa yẹn, torí àwọn ọ̀rọ̀ tí ń sọ, wọ́n yọ máa yẹn kúrò ní power pé ẹ àwọn ọmọ tẹ́ ń kó lọ ilé kéwú yìí, àwọn ni wọ́n kọjú ìjà sí yín lọ́la, ẹ káwọn ọmọ yín lọ sílé ẹ̀kọ́. Torí ọ̀rọ̀ tí bàbá yìí sọ, wọ́n yọ kúrò lórí oyè. Now àwọn Fúlàní ń pa sí, Fúlàní tí ń pààyàn kiri inú igbó, tí Yorùbá nìkan ni wọ́n ń pa ni? Sí Yíbò nìkan náà ń pa ni? Sí Nàìjíríà nìkan ni Fúlàní tí ń disturb ni? Gbogbo Áfíríkà ni wọ́n ti ń pààyàn kiri, torí pé àwọn òbí wọn bí wọn, wọn ò tọ́. The same thing tí yàgò fún wọn Somalia báyìí nísìn. Kò sí Somalia tí ẹ̀rí tí ò ní gbáràbù. Ilé kéwú náà kó gbogbo wọn lọ. Ilé kéwú tẹ́ lọ for good 9 to 15 years, at the end of the day, kò sí technique kankan tẹ́lẹ̀ fàyọ́nà Kúránì pé àtọ́nà bá tẹ̀ wá dí màmá fi kíní yìí jẹun. Kí ni wàá ní àǹfààní ilé kéwú tẹ̀ ń kọ́ ọmọ lọ? Òbí gidi kìí ṣe èpè. Òbí tó bá fẹ́ jèrè ọmọ ẹ̀ ní century tá a wà yìí, mo fi Ọlọ́run búra, kò ní kó ọmọ rẹ̀ lọ lé kéwú. Òbí tí ò bá ní láárí, tóun gé ọmọ bí ó ṣe jẹ tàárọ̀ débi pé yóò jẹ tọ̀sán, òun ní mọ́ ń roro ẹ̀pin tí ó kọ́ ọmọ lọ lé kéwú, torí kò mọ yẹn ọmọ. Níbi tó júlàdé yìí, òbí tó bá mọ yẹn ọmọ yóò mọ̀ pé àà òun náà fẹ́ kí wọ́n pariwo ọmọ òun bí Òsínmẹ̀, òun náà fẹ́ kí wọ́n pariwo ọmọ òun bí Anthony Joshua, òun náà fẹ́ kí wọ́n pariwo ọmọ òun bí Israel Adesanya, bí Yusuf Sodiq, bí Kamar Usman, many of them. Wọ́n wá ríbi kọ́mọ rẹ sí mọ́. Ibi tó júlàdé yìí, àwọn akọ́mọ rẹ lọ lé kéwú, ọbẹ̀ kó di Sulemanu Faruku.
Olójú màálù 16. Ọfẹ́ kó di Murani, ọfẹ́ kó di Buhari ọmọ Musa. Kò sẹ́ni tó wọn ò lè bú. Àgbàlagbà òpònú, kò sọ̀rọ̀ tí ó lè jáde lẹ́nu ẹ̀ báyà àwọn òbí rẹ̀ òjò lẹ́nu ní àmọ́ alásọ̀bótó àgbàlagbà. Àlọ yín ló ti lọ báyìí, àbọ̀ yín ló bọ̀ ló ti dé báyìí. Ẹ̀yin ọ̀kan lè mọ̀ wò pé à ń sọ̀rọ̀ sí àmọ́ àgbàlagbà, àmọ́ àgbàlagbà gidi, àwọn àgbàlagbà tí ò dánú. Àwọn Buhari ọmọ Musa, wọn ò dánú. Mudiru Marikasi, àgbàlagbà nílẹ̀ Yorùbá, ìgbà tó ń ṣe ẹ̀sìn yẹn débì kan tí wọ́n rí i pé no, àwọn bàǹkẹ́jẹ́ ni Mudiru Marikasi padà sẹ́yìn pé kí ló dé? Kí ni ìwúlò Kùránì? Aké Kùránì, ké Kùránì títí títí tí kò sí ìyẹn kẹta lè fi Kùránì produce. Àwọn ẹlẹ́bọ tá a wá ń bù yìí, ẹ bá lọlẹ̀ Yorùbá nísìn, àáfàá kọ́ ní ṣiṣẹ́ lágbẹ̀dẹ o, àwọn ẹlẹ́bọ ni o, torí wọ́n tó ṣiṣẹ́ àgbẹ̀dẹ ọ̀bọ̀gún. Kùránì tẹni àmọ́ ké tẹkíníkì wo la fẹ́ yọ? Kí ni Ìsìláàmù tá à ń polówó fáwọn èèyàn? Kí ni nǹkan tó ṣe tí wúlò fágbáyé? Mudiru Markaz àgbàlagbà ni tá a bá rí mọ́kọ́. Àwọn náà ti fìgbà kan ṣe àṣìṣe bẹ́ẹ̀, wọ́n ti ń ṣe àtúnṣe báyìí tí gbogbo ọmọ Yorùbá dẹ̀ rí. Àwọn Buhari ọmọ Musa, gbogbo àgbàlagbà tẹ bá pàdé lọ́wọ́, gbogbo àgbàlagbà tẹ bá rí kọ́lá àgbàlagbà, ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà míì dánú débi ọmọ 2 days nílàkà ìjùlọ. So a mọ àwọn àgbàlagbà gidi, a mọ àwọn àgbàlagbà yẹ̀yẹ́. Buhari ọmọ Musa, ẹ sọ àgbàlá, ẹ sọ àwọn irúmọlẹ̀ wa tí ò ti tẹnu àbùkù lulẹ̀ Yorùbá, ẹ sọ ọba tí ò ti tẹnu àbùkù lù. Ta ni Buhari ọmọ Musa ò ti búlẹ̀ Yorùbá? Àwọn rómọdé Saheed Shittu ni náà. Àwọn Buhari ọmọ Musa, wọn jẹ́ ní tó dáadáa kú dálẹ̀ ńlẹ̀ Yorùbá lẹ́nu. Kò sí ẹni tí wọ́n lè bú. Wọ́n bú Ṣàngó, wọ́n bọ́ Bàtálá, kò sí ẹni tí wọ́n ti búlẹ̀ Yorùbá. Àwọn bàbá tiwa dẹ̀ nìyẹn. Tó wọn bá ń sin bàbá tiyín, tẹ́ ìjọmọ Fúlàní, tẹ́ ẹ̀ níran, tẹ́ ẹ̀ lóríkì ìdílé, ẹ lè mọ. Tá bá bú àwọn bàbá tiwa, kò sí ẹni táwa ni ó lè bú. Mo lè kú nítorí àwọn bàbá ńlá bàbá mi. Fúlàní ń bẹ lórí mi yìí, tí n bá ń lọ gbòòrò, ń bá jáde ńgbà míì, táwọn máa ń dé fìlà yìí sórí. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń rí mi pé àwọn ọmọ mi Somalia, gbogbo wọn máa ń pa, àwọn máa ń rí mi ní mídíà. Bàbá ẹ lè ṣe kankan fẹ́mi. Àjọjà ní ìlú tó nílò la wà. Ó lè pàdé mi pé ẹ Muslim, ó ń bú Muslim lórí mídíà, ó bá mi jà, àjọjà bí wèrè. Tẹ́yìn náà bá lè kún torí Mọ́mọ́dù, tẹ́ lè pààyàn torí Mọ́mọ́dù, àwa náà lè kún torí àwọn baba ńlá baba títí wa náà, torí àwọn náà lólé ayé kù fáwa. Èdè tá à ń sọ ní gbogbo wa ń gbọ́ yìí, àwọn ni wọ́n generate ẹ̀ fún wa. Kí ni Muhammadu conflict? Kí ni Muhammadu gbélé ayé ṣe? Ipa kí ló kó nínú ìgbésí ayé wa tó fi deserve ìkọ́tẹ́ bẹ́ẹ̀ ṣe polo rẹ̀ ńlẹ̀ Yorùbá? Òyìnbó tó gbẹ́sìn wá fún wa, wọ́n wá fẹ́ràn, wọ́n fẹ́ràn wa, wọ́n fẹ́ràn wa, wọ́n nífẹ̀ẹ́ wa, wọ́n ò ṣe gbé ẹ̀sìn wa. Gbogbo bí wọ́n ti ń ṣe mọ́tò, bí wọ́n ṣe ń ṣe fóònù, bí wọ́n ṣe ń ṣe jet, bí wọ́n ò ṣe kó sínú rẹ̀. Káwa ní ọmọ wa kà ká mọ bá ṣe produce mọ́tò, ọ̀kadà, iṣẹ́ ìta fi kó wa lọ China lọ ra fóònù. Àwọn náà mọ̀ ṣe ìkẹwà fúnra wa. Àwọn tí wọ́n fẹ́ rí wa, ẹ wá kó wọn, ẹ gbé wọn sórí bí nǹkan míì, ẹ wá fi ń da ọjọ́ iwájú wa rú. Ẹ ti kọ ẹ̀yìn, ẹ ti kọ, ẹ ti jí kí òbí mi ẹ ọmọ tí ó gbédìlé wọn ga, ẹ ti dorí ẹ̀sìn, ẹ ti jí kó bí ọmọ ọba yé ọmọ yẹn jẹ́. Tàbí lọ opportunity yìí, gbogbo àwọn ọ̀dọ́ bí irú mi yà bẹ́ẹ̀ tẹ́ jù mí lọ, tẹ́ ń sábẹ́ amọ́, ẹ tọ́ ọmọ yín, ẹ fi ọmọ yín mọ ọ̀nà tó tọ́ tẹ́yìn náà fi lè proud ẹ̀ lọ́jọ́ ọ̀la. Ìwọ òbí tó bá lọ kó ọmọ rẹ sílé kéwú, tó o bá lówó lọ́wọ́, tó dẹ̀ rí pé iṣẹ́ yìí ó wù wọ́ láti gbé kọ́mọ rẹ kọ́, pariwo lórí media, wàá rẹ ní help ẹ. Media help wa, ẹ pariwo lórí media. Ẹ̀yin òbí tẹ bímọ, tẹ fẹ́ kọ́mọ yín jẹ́yàn, tẹ wo pé sẹ́ báyìí ló wù yín kọ́mọ yín kọ́, ẹ fẹ́ kọ́ lọ lé kéwú mọ́, ẹ sọ̀rọ̀ sórí media. Àwọn ọmọ Yorùbá gidi ọ̀ help yín, àwọn tó nífẹ̀ẹ́ lẹ Yorùbá wọ́n help yín. Àwọn ọmọ Yorùbá níláárí tàbá rí mọ́kọ́, tá a bá rí mọ́kọ́, ojú àánú sì ń bẹ bíi tàtijọ́ lẹ̀ Yorùbá. Tàbá ti mọ ohun tá à ń ṣe, gbogbo wa, àwọn èèyàn help yín. Bẹ́ẹ̀ ẹni tó fẹ́ dá boxing school ẹ̀ ń sìn, tó ná owó iyebíye, tó ná bíi 200 million láti fi generate stadium àbí school láti máa lọ lẹ́ni boxing, tẹ́ ẹ̀ kọ́ mọ́ lọ́bẹ̀, báwo ló ṣe fẹ́ jèrè? Báwo ló ṣe fẹ́ ṣe? Gbogbo àwọn Anthony Joshua yẹn, wọ́n lè wá ṣe kínní yẹn sí Nàìjíríà. Bẹ́ẹ̀ yẹn mélòó ló fẹ́ kọ́ mọ́ rẹ̀ lọ sí boxing school? Torí pé ọ̀fẹ́ nílé kéwú.
Tọ́rọ́ kọ́bọ̀ làwọn àfáà ń gbà lọ́wọ́ yín, ó pè yín kọjọ́ wájú ọmọ yín ó bàjẹ́ tí kọjọ́ wájú ọmọ yín ó da. Ẹ wá sọ online, ẹ bẹ̀bẹ̀ ọmọ yín o, òun leléyìí, fọ́tò fídíò rẹ̀ níyì o, iṣẹ́ wo ló fẹ́ kọ́? Mi ì lágbára láti fún ẹ lọ síbi iṣẹ́ yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá ẹlẹ́yinjú àánú, ẹ nídìí láti lọ sọ́dọ̀ ẹnìkankan. Ẹ̀yin gangan ẹ ṣe fídíò fúnra yín pẹ̀lú fóònù yín, ẹ post ẹ̀. Ẹni tó bá nífẹ̀ẹ́ yín yóò DM yín, yóò rìn ọmọ yín lọ́wọ́. A mọ̀ pé gbogbo ẹ difficult, kò sí support látọ̀dọ̀ ìjọba, kò àwọn ìjọba wò wá ràn ni pé àwa ara wa náà a lè ran ara wa lọ́wọ́. Àwọn bàbá wa ní awo onígbàwo onígbọ̀wọ́, táwo ò bá gbáwo onígbọ̀wọ́, àwa tí àwa ya paragẹdẹ. Àwọn ọmọ Yorùbá rẹ̀ yín lọ́wọ́ bẹ̀tẹ̀ bá dákẹ́, tara yóò bá yín dákẹ́ ni. Ẹ kó àwọn ọmọ yín kúrò nílé kéwú tí ẹ bá fẹ́ kọjọ́ iwájú àwọn ọmọ yín dára, tẹ fẹ́ fi wọ́n yẹn gẹ̀ lọ́jọ́ ọ̀la. Ẹ wo gbogbo àwọn wèrè tó wà nílé kéwú, olórí ibú wọn, wọn ò níṣẹ́. Èébú náà ń bú kiri ní online, kò sí wọ́n ti bú wa bú wa, wọn ò rí èbú tó fẹ́ bú wa mọ́ nsìn, kò sí iná fẹ́ pè wá mọ́, kò sórúkọ tó ń pè wá. Nígbà táwọn bá dẹ̀ ti jórúkọ yẹn, àwa ń jẹ́ gbádùn tiwa lọ. Lẹ́yìn ká dé ìbàyẹn, ká fọ́ ẹ̀pọ̀n àlá, ká fọ́ ẹ̀pọ̀n mọ́mọ́dú. Àáfàá tó bá gbẹ́pọ̀n sí àfọ̀, ìmáàmù tó bá gbẹ́pọ̀n sí àfọ̀. Kò sí ìmáàmù àtàfà ọ̀hún táwọn ò lè bójú ẹ̀ jẹ́, torí àwọn gé ò tijú láti bú àwọn baba ńlá baba wa. Tí wọn kan bá wá wò pé òun bú sèyíkì kan, òun bú máàmù kan, ayé máàmù yẹn ò ní da, ayé sèyíkì yẹn máa bàjẹ́ ni. Sèyíkì tóun bú baba ńlá baba títí wa, tí bàbá tó bí sèyíkì gan ọ̀gbọ́n kò gbójúmọ́ Ògún, kò gbójúmọ́ Bàtálá, òun jáde, ó gbé microphone lọ́wọ́, Arab level, ó ń sọ̀rọ̀ bó ṣe wúlẹ̀ Yorùbá. Táwa bá wá ń bú bíbá yìí lẹ́nìí, kí wọ́n mú àlèmọ́ sàǹfààní kan bá sọ pé à ń bú sèyíkì rẹ, wọ́n àti sèyíkì rẹ jọ ṣòfò ni. Àtijọ́ yìí táwọn àfáà ti ń pe àwọn bàbá wa lórúkọ tí wọn ò jẹ́, kí lẹ rí ṣe sí? Àwa náà wá jáde lẹ́yìn wọ́n ń tà lọ́ba lọ, àbọ̀ àbọ̀ ló ti dé yìí. Nǹkan tá a dẹ̀ ń ṣe yìí bá ṣe mọ̀ sí lọ, nothing can stop it, nothing can stop it. Bá a ṣe máa continue láti máa ṣe lọ lílé yìí, táwa náà máa fi jèrè ọkàn gbogbo ìran Yorùbá pátá pé ìfẹ́ làwọn bàbá wa fi tolé ayé, ìfẹ́ làwọn bàbá wa fi gbélẹ̀ Yorùbá dúró. Nílẹ̀ Yorùbá, ó ní ohun tí wọ́n ń pè ní àrò, ọdọọdún náà máa ń ṣe é. Ẹ fi ẹ̀sìn, ẹ fi bàá jẹ́. Àìfowó kọ́ nílẹ̀ Yorùbá, àwọn ìfowó kọ́lé ńgbà yẹn náà. Àwọn bàbá wa máa ń pe àrò ìwọ tó bá fẹ́ kọ́lé, tó bá wàá mú déètì ni, tó bá kàn ẹ̀, wọ́n á wá bẹ̀ kọ́lé ẹ̀. Ìwọ tó bá fẹ́ ṣèyàwó, tó bá ti fún wọn déètì, gbogbo àwọn ọ̀dọ́ àdúgbò wọ́n á fún ẹ ní support. Ẹ wá gbé ẹ̀sìn dé, ẹ lé àánú kúrò láwùjọ wa, ẹ wá fi owó. Ẹ bá wọlé Yorùbá nísìn, òbí mi lè ta ọmọ rẹ̀ nítorí owó. Wọ́n gbé ìfẹ́ kúrò láwùjọ, wọ́n wá gbé ìfẹ́ owó wá, gbogbo wa wá nífẹ̀ẹ́ owó, owó wa ń dàrin wa rú. Àwọn bàbá wa ò, that's why owó ẹyọ náà ná láyé gbà wọn. Owó ẹyọ nísìnyí, ó bá ti lè odò náà, odò ló wà, tó bá wùn ẹ́, o lè lọ kó, ó bá ti lágbára sí ni wọnú òkun lọ, tó bá mọ odò owó ẹ̀, báwo ló ti fẹ́ kó owó ẹyọ? So ìfẹ́ làwọn bàbá wa ń lò, wọ́n máa ń ṣe àgbà àgbàṣe fúnra wọn ni. Ah, eléyìí ló kàn ìrànlọ́wọ́ pé ìwọ fẹ́ kéré oko ni, ìwọ fẹ́ ṣèyàwó ni, ìwọ fẹ́ kọ́lé ni, wọ́n sì máa ń ranra wọn lọ́wọ́ nìyẹn. But now aláyé ti dayé ọ̀làjú. Ní last week bẹ̀ fún mi ní fault, bátìrì ẹ̀ ti low, mi lè ṣe fídíò yẹn. Mo lọ gbé ọmọ mi ní school. Àwọn òyìnbó tó bá fẹ́ da nǹkan nù, wọ́n lè gbé síwájú táwọn báyìí. Wọ́n wá ká àwọn bàtà kan síbẹ̀. Mi ò ka ìkan tó kọ síbi ìkan yẹn, mo kọ̀ mí kọ̀ pé ah, bàtà yìí dẹ̀ fáyà bí kí mo fẹ́ fi ṣe, mo fi filẹ̀ nìyẹn. Ó wá di bíi next week, mo wá rí kinní kan bẹ̀ bíi báǹkì báyìí tí yẹn lè máa ju coins sínú ẹ̀. Máa wò pé àkọ́yìn kinní yìí dẹ̀ fáyìn kí n mú báyà àwọn ọmọ mi lè máa ju coins tó máa fi ṣeré síbẹ̀. Mo ṣe mú kinní ẹ̀, mo ṣèkì ẹ̀, mo rí i pé ó ní kí téèyàn lè fi síbẹ̀, kò sí kì rẹ̀ ń bẹ̀. Mo sá mú délé. Ìgbà tí mo sin, mo bá coins inú rẹ̀, mo fọ̀bẹ sin, mo bá coins rẹ̀, 2 €2 ń bẹ̀. 2 2 euro yẹn is like 1,000 plus. Mo bá 10 nínú rẹ̀. So mo á wo orúkọ tí wọ́n kọ sí pé gbogbo nǹkan wọ́n kọ sí pé gbogbo nǹkan tó yà wọ́n kó kalẹ̀ yẹn, €2 lọ́yọ̀ kan, wọ́n fẹ́ ta ni, kò sẹ́ni kankan bẹ́ẹ̀ o, wọ́n gbé kalẹ̀ ni. Mo lè ya kówó wọn sí padà. Monday ìjẹta yẹn àbíjọ́ òní yẹn, mo yà lọ gbé nǹkan wọn síbẹ̀ padà fún wọn. Ìgbà tí mo kọjá mẹ́lẹ̀ ni wọ́n ti palẹ̀ gbogbo ẹ̀ mọ́. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n gbé ọjà kalẹ̀. Wọ́n tó fẹ́ tẹran ẹ̀gbẹ́, wọ́n tó fẹ́ ta iṣu ní máńgò, wọ́n á kó sí ẹ̀bọ́n ẹ̀ báyìí ni. Tó bá débẹ̀, wàá fi owó sí, ó ti níye tí wọ́n ń tà, wàá dẹ̀ fi owó yẹn sí, wàá mú nǹkan yẹn, kò sẹ́ni tí ó jí owó yẹn gbé. The same thing ló ṣẹlẹ̀ sí mi níjọ́ yẹn. Wọ́n wá ń wò, máa imagine pé tasiri pé gbogbo àṣà tiwa tó da làwọn òyìnbó yìí ni wọ́n wá copy, wọ́n wá kó orí burúkú tó mọ̀ pé yóò bá ayé tiwa jẹ́, wọ́n wá kó lé wa lọ́wọ́.
Ìlú òyìnbó ló ti sọ wallet nù. Tí o bá ti ń ṣe àlejò lóye wallet yẹn, tó bá jẹ́ ọmọ onílùú níbi tẹ́mi wà o. Many times, like five times, mo ti sọ wallet mi nù tí wọ́n mú wálé fún mi. Òyìnbó ni omi mi ní rí wọn, omi máa rí wọn, wọn á kọ̀ láwọn bá mi mú wá ni pé kí n má worry. Àwọn nǹkan tiwa tó da tó da, wọ́n lu opportunity gbà tó wá káwọn bàbá wa lẹ́rú, wọ́n fi learn a lot of things látọ̀dọ̀ wa, wọ́n wá fi tún ìlú tí wọ́n ṣe.
Àkànbí, ẹjọ́, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ yìí. Olúwo lọ san owó fún Instablog. News yẹn jáde lẹ́nìí torí Instablog ò ní gbèrú news yẹn. Olúwo lọ san owó fún Instablog wípé kó sọ fún àwọn pé ó wá kọ pé àwọn oníṣẹ̀ṣe pé kàn pé ibi tá a ti ń sin àwọn, tá a ti ń bọ àwọn òrìṣà wa, pé ibẹ̀ dọ̀tí. Ó san owó ni o. Mo fẹ́ kẹ́ address ẹ̀ nítorí tẹ́ bá mọ bí Instablog ṣe máa operate, òun gbérú àwọn news just like that. So Olúwo tó ń san owó fáwọn bloggers.
ṣe rí Ṣe rí ìyá mi, nǹkan tẹ́ sọ, Olúwo lè sọ ní inú lọ́dọ̀ àwọn eléégún, àwa máa ń sọ pé olówó ní í ṣe ọ̀jẹ̀. Tó o bá lówó lọ́wọ́, tó bá sọ pé o ṣe ọ̀jẹ̀, wàá fi ìdẹ̀tí ṣe, wàá dẹ̀ fi wàá fi ra rẹ bú àwọn ọlọ́jẹ̀ yòókù. Sẹ́rí òdodo ọ̀rọ̀ tó bá délẹ̀ kò ní wí káwọn kó àwọn ọmọ sọ. Sẹ́rí Olúwo yẹn, gbogbo alamọ̀ kó ní wọ́n ràn wọ́n rán ni, orí burúkú ló dẹ̀ ń bá kiri bẹ́ẹ̀. Fún àǹfààní nǹkan tó sọ yẹn, àwọn tó bá jẹ́ oníṣẹ̀ṣe náà tó bá ń gbọ́ wa, ẹjá wa náà ó ṣe wristband ká tún nǹkan wọn lára ní gbáraga. Kò síbòmí lójúbọ Ògún, báwọn bàbá wa ṣe ń bọ̀ Ògún náà láwọn bọ̀ Ògún lọ. Kódà tí ń bá bọ̀ Ògún, màá ní kó bá mi gé orí kó bá mi gbé orí ajá yẹn, kó ṣe fídíò rẹ̀, màá dẹ̀ post ẹ̀. Bá ṣe ń ṣe ńlẹ̀ Yorùbá nìyẹn. But káwa ní ó tún túbọ̀ ṣe package, ẹ understand? Bá a ṣe ń ṣe àṣà tiwa, ìṣe tiwa nìyẹn. Tó bá la dọ̀, tó bá ní máa ń dẹ̀ tí máa ṣe kinní kan níbi téèyàn bẹ́ Ògún sí, níbi tí wọ́n bá fẹ́ pa léyà, níbi tí wọ́n bá sun ẹran léyà wọn, tí wọ́n pa ẹ̀jẹ̀ kalẹ̀ síbẹ̀, òkì ń dẹ̀ tí ni bẹ́ẹ̀. Ẹni tí ó bá borin jẹ́ kò ní kọ orin yẹn bó lórin ṣe kán. So amọ̀ṣẹ́ tó lúwo gbé dání, àmọ́ ohun tí ń ṣe. So kò sí ohun tó lúwo fẹ́ sọ fún àwa mọ́ báyìí tó fẹ́ dùn wá. Tó bá wá ti bí ìyá Olúwo da, tó bá bí bàbá Olúwo da, kọ́mọ́dé adé àrèmọ́ tó ẹ pé adé àrè sì kú lùwọ́ wọn tí ta jẹ o. Kó dẹ̀ mọ́ lu anything nípa ilẹ̀ Yorùbá mọ́, kó fi pálásì lẹ̀, kó yọ jẹ́ emir nílọrin tí wọ́n ń gba salary, wọ́n ń fún salary ibi tó wà náà. Tí ò gba salary ni ó ń ba ibi tó wà jẹ́. Gómìnà Ọ̀ṣun State ní ẹ̀ fún salary. So kí la wá fẹ́ sọ? Àwọn ọmọ Ọ̀ṣun náà dẹ̀ ń bẹ́ẹ̀, àwọn ọmọ Òwò bẹ́ẹ̀ tó ń wò rẹ̀ tí ń borí àpèrè babalá bàbá wọn jẹ́. Ó lè má dùn wọ́n lẹ́nìí bẹ́ẹ̀, lọ́la ó máa dùn wọ́n, torí Olúwo ti yẹ̀yẹ́ àpèrè yẹn débi pé kí ọba mi jẹ kó fẹ́ gbé ìṣẹ̀ṣẹ̀ lárugẹ, kò lè jọ wá lójúmọ́, kò lè jọ wá lójúmọ́. Ó ti yẹ̀yẹ́ àpèrè yẹn, kò sẹ́ni tó ka Olúwo sí nǹkan kan mọ́. Ó ti dèèyàn yẹpẹrẹ. So ó ti do onídọ̀tí, ó ti do olóòórùn. Ẹni tó yẹ pé ẹ lè rí láwùjọ ọba gidi, ẹ bá rí mbẹ̀ gan, ẹ wò ó mọ́ different, yóò mọ̀ ṣe ni bí arrogant, yóò mọ̀ ṣe ni bí wèrè, bí ẹranko, yóò mọ̀ rẹjú káwọn káwọn báyìí bí ó lè fọ̀n. Ṣé yẹn wá nìyẹn ni? Ẹni tá a bá tà ká fi tàtùpà lólúwo, ẹni tá a bá tà ká fi ràtùpà, èèyàn lásán lásán kejì ajá, ọmọ ẹrú aláìjẹbẹ̀rí tí ń wapo sáyà. Èmi mi tí ì rí àfa ọ̀hún, mi tí ì rí pásítọ̀ ọ̀hún, mi tí ì rí eru Rasidi Olúwo tó bá tún jọba lọ́la ilẹ̀ Yorùbá, àwọn òbójú ẹ̀ jẹ́. Alẹ́ mi gan lè kún torí àwọn babalá bàbá mi, báyìí sì lè kún torí Mọ́mọ́dù tẹ́ lè pààyàn torí Mọ́mọ́dù, àwa ò lè pààyàn torí kò síbi tílẹ̀ Yorùbá ti sọ fún wa pé ká pààyàn nítorí nǹkan kan. Allah àti Mọ́mọ́dù yín ló ní kẹ́ mọ́ pààyàn torí àwọn ọmọ burúkú náà là ń gbèsè ẹkúnrẹ́ bẹ́ẹ̀. Àwa o, bá ṣe defend ilẹ̀ Yorùbá, bá ṣe bakú, bá ṣe ṣe tá a fi kú lélẹ̀, tá a bá tún dàgbà, tá a bá darúgbó, àtòfi lọ́mọ lọ́wọ́. Ìbẹ́ yìí náà fi lọ́mọ lọ́wọ́. Nígbà tí babalágége àgbà tó kú, ìbọmọ rẹ̀ lọ́jọ́ yẹn sì, àwa náà tún fi lọ́mọ lọ́wọ́. Ṣẹlẹ́yìn ò ní sẹ́ni dábàá fi tú gbogbo ohun tó wà nínú Kùránì fún 5 years, 8, 9, 50% ọmọ Yorùbá wọn kó nu ẹ̀sìn òfò yẹn. Ẹ wò kẹlòmíì ò tún gba máìkì.
Àkànbí, ẹ ṣé gan.